Àáfàá kan mà ní wọ́n ti fi ẹ̀sùn kàn ládùúgbò rẹ̀ wípé ó lóun máa pa odindi èèyàn mẹ́fà o. Nínú èèyàn mẹ́fà tó sì lóun máa pa yìí, èèyàn mẹ́ta mà ló ti kú nínú wọn, tó sì tún sọ wípé nínú àwọn mẹ́ta tó kú yìí, ó mà sì tún kú mẹ́ta tó máa kú. Inú wa sọ pé ṣé àáfàá sọ bẹ́ẹ̀ lóòótọ́? Ìlà àáfàá wa parọ́ wípé òun ò mà sọ bẹ́ẹ̀, òun mà kàn fi ń bá wọn ṣeré ni. Inú wa mú nǹkan tó ká ohun àáfàá sílẹ̀ nígbà tí àáfàá ń sọ fún arábìnrin kan wípé òun máa gbẹ̀mí rẹ̀. Òun tún ti fi arábìnrin kún àwọn mẹ́ta tó ń sọ pé ó máa kú tẹ́lẹ̀, ó tún ti wá di mẹ́rin o. Ńlá àáfàá wá gbọ́ àkásílẹ̀ ohun ẹ̀ o, ńlá pa àáfàá bá jábọ́. Ẹ mọ̀ wá gbọ́rọ̀ lẹ́nu àáfàá àti odindi àdúgbò tó ti àáfàá síta wípé wọn ò gbúdọ̀ rí àáfàá ládùúgbò yìí mọ́ o, nítorí pé àáfàá sọ pé òun máa pa èèyàn mẹ́fà nínú àdúgbò ọ̀hún, tó sì ti pa mẹ́ta. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ wá wo làbárẹ̀ ńlá yìí, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Adé ọmọ Nàìjíríà, ẹ̀yìn bó bá jẹ́ pé ẹ tí wò wá tẹ́lẹ̀, ẹ̀yìn odidi ìlú kan làwọn tó wọ stúdíò yìí o. National team ní o, odidi ìlú kan ni wọ́n. Ó dẹ̀ ní bó ṣe jẹ́, ó ní bó ṣe jẹ́ o, ó ní bó ṣe jẹ́, odidi ìlú kan ni wọ́n. Ẹ̀yìn ọ̀yá ọ̀yá sà, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀.
Orúkọ tèmi ni Fọlárìn Gbọ́láhàn, mo ń gbé ní Lákìtì nínú Sókà ní Fárúkù.
Ok, ibẹ̀ lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni gbogbo yìí ti wá?
Bẹ́ẹ̀ni.
Lákìtì ní Fárúkù nínú Sókà.
Nínú Sókà.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ sà?
Ní inú ìlú yẹn, látọ̀ndì year 2020 láti bẹ̀rẹ̀ wàhálà yẹn lórí àfa Kasimu Àsìbú, Àsìbú náà láò.
Ok, sáwọn ní.
Àwọn ni. Àtìgbà wọn ti dé báyìí, wọ́n ń pariwo kú tantan ni pé àwọn ó pè léyìí, àwọn ó pè léyìí, àwọn ó pè léyìí. Pàápàá wọn, èmi gangan, wọ́n fèsì pé àwọn làwọn pa àfa mi, ṣé mùsùlùmí lòdù ọba, pa àwọn làwọn pa, pé àwọn ti fẹ́ mi lọ́mọ kí ẹni pa àwọn ó pè mí náà ni. Àtìgbà náà la ti ń fa fàfà alọ́ ìyá gẹ̀kú, alọ́ police station sẹ́yò, wọ́n ń bọ́ ń bẹ̀ náà ni. Wọ́n wá tún sọ lẹ́nu jọ́ tí wọ́n á líìsì èèyàn 10 pa àwọn fẹ́ pa wọ́n. À ń pè ìyá kan, ìyá àjẹsà, ikú ọkọ̀ ló pa, ọkọ̀ gbáǹsókà ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ọkọ̀ ló pa òun náà. Ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́ àṣẹlẹ̀ ń jẹ accident kan ṣẹlẹ̀ lẹ́nu sókà, ó sì lọ bá nìyẹn Sunday pé àfi kó o kú o, tí n bá pọ̀ kò sí tí ọkàn òun ò ní balẹ̀, àfi kó o kú. Ẹnìyẹn ó sì bá accident náà lọ. Àwọn ìyàwó àtọmọ wọn bẹ́ẹ̀ bí, ẹ̀rí bẹ́ẹ̀ bí o tó pọ̀ dáadáa pé wọ́n pa àlùkìyàmọ̀, tí àṣà rẹ̀ nìyẹn pé àná àlùkìyàmọ̀ ó pa yín ni, òun pa yín ni sẹ́, òun pa. Orin tí mo kọ láti 2020, ìgbà tí ìlú táwa ilẹ̀ ọlọ́ràá dẹ̀ nílẹ̀ ibi táwa àfẹnutọ́ bá dé tí ọ̀bà ara lẹ́yìn tí òróró ra lẹ́yìn ní tí wọ́n ti san díẹ̀ báyìí jọ́ yóò bẹ̀rẹ̀ lé yọ parí ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó ti dé láti 2020 March báyìí ni wàhálà ti dé. Orin àlùkìyàmọ̀ wọ́n pa àwọn wò pé number 4 ló fọkọ̀ tèmi sí, number 3 ti kú báyìí. Number 3 ti kú, number 4 ti ṣe ìlú mọ̀kálẹ̀ mi nínú gbogbo àdúgbò sóò mẹ́rin lẹ̀ ń wò yìí. General president wa ń bẹ́ ń bí, ìyàwó ẹni tó pa aláàsì yìí ń bẹ́ ń bí. Number 4 lọ́wọ́ fẹ́ mi sí, èmi lọ́wọ́ fẹ́ fi sòpin ní gbogbo olùwà yàrá ẹ ò ní pẹ́ léyìí. So ti ọmọ ẹni yẹn náà ń bẹ, gbogbo wọn ń bẹ́ ń bí. So la fi wá wò pé gbogbo wọn àti lọ police station lọ gbogbo ẹ̀ bí station ìsùn dàlùrú síbẹ̀ tó bá ti lọ tó jẹ́ kí ni mo fẹ́ ìjọ tí à ń gbé bọ̀ wá bí wọ́n sọ pé ọ fẹ́ dé, àwọn alátìlẹyìn rẹ̀ ládùúgbò tó jẹ́ kàdánù rẹ̀ sí àdúgbò, wọ́n sọ pé ọ fẹ́ dé nísìn, ó fẹ́ dé nísìn. Gbogbo ẹ̀sẹ̀ lọ ẹ̀rí ń bẹ́ ń bì ká mọ́ pọ̀ lọ́rọ̀.
Ẹ kí ló fà á tí wọ́n fi sọ pé àwọn pààyàn?
Wọ́n dé inú àwọn dé ní òòlù, àwọn ará tó wà lẹ́yìn wọn náà lọ sọ fún wọn pé àwọn kan tó jẹ́ landlord tẹ́lẹ̀ káwa gan tó dé tá a bá ń bẹ̀ pé wọ́n ń kówó jẹ, wọ́n ń ṣe kinní kan nǹkan kan. Ìgbà táwa ti dé yìí, àwọn ò rí fọ́ọ̀mù àdúgbò tí ò ní sí ìjà, tí ò ní ṣe kinní, ẹ sáfi wálẹ̀ àmọ́ bá ṣètò. Àwọn kan ti jọ lọ kó síra wọn nínú, wọ́n ti jọ lọ kó síra wọn nínú pé àwọn sáfẹ́ pín, àwọn fẹ́ pín ìlú ìsí kinní ni, àwọn fẹ́ pín sí kinní kankan. Ebi ò ti mọ tó ń gbé sínú tó wà nù rẹ̀ pé níyà owó development àmọ́ gba ẹ mọ sán sàkáǹtì rẹ̀, mo ti ṣe sàkáǹtì rẹ̀. Àsọtì ní tó fẹ́ ṣe sínú tẹ́lẹ̀ pé míwàá ìjọ tó kó dé, téèyàn bá ti dé, pàápàá tó bá jẹ́ mùsùlùmí, tó bá jẹ́ mùsùlùmí, á lọ kí pé mùsùlùmí ẹgbẹ́ wa kó dé o, tí ẹ ti lọ kí ẹ tó jẹ́ mọ́mù wa agbọ́tọ̀ bóyá kéré lọ́wọ́ agbó ńlá wà ní kèsì ẹni tó rí láwà ní re. Tó ti ṣe ẹ̀yẹn wá sọ pé àáfàá wa lẹ jẹ́ ní kàrà sí.
Ẹ̀yin mùsùlùmí lẹ pọ̀ ń bẹ̀ ń.
Apọ̀ apọ̀, Christian pọ̀, mùsùlùmí lọ́pọ̀ jù.
Gbogbo ilẹ̀ ṣọ̀kan àti mùsùlùmí bẹ̀ àti kírísítẹ́nì bẹ̀.
Ẹgbẹ́ tó bá ti kó dé alọ́mọ kí bá a ṣe wá débẹ̀, ìmọ̀ọ́mù wa wá sọ pé senior wa lẹ jẹ́, ẹ̀mọ́ mi senior wa lẹ jẹ́ ń kàrà sí. Àtìgbà náà ló ti gbẹgbẹ wọn wà mọ́ tò lẹ́yìn ọmọ àwọn ọmọ àwọn pátápátá.
Ọmọ kílẹ̀ ló ti gbé wàhálà dé, ló ti gbé wàhálà yẹn dé láti 2020 March láti ń fèsì ẹ̀ dì sí. Orí ló yé mi gan kọ̀ bẹ́ẹ̀ mi ní number one ló fọkọ̀ mi sí tẹ́lẹ̀, ó ń sún ni, ó ń sún ni tó fi dé number four. Ó tún rí àwọn ẹ̀gbọ́n mi àtàwọn tó tún jẹ́ bàbá fún mi tó ń sọ fún ọ pé wọ́n tún bí léèrè pé ṣé ọ̀ ètò ń sọ pé òun fẹjọ́ rẹ̀ sùn kó fẹ́ pa yìí ọ̀hún bó ṣe jẹ́ ní mọ́mọ́ mọ́mọ́ bí ṣe máa lérí sí everybody nu. Ó lè lérí sí yín bí níbi tó gbójú dé.
Rárá, wọn lọ́dọ̀.
Ah, yóò lè rí sí yín bí. Mo máa ń sọ fún pé èmi ò fi ọ́ trend ni gbogbo ohun tí mo máa ń jẹ́ látijọ́ ìyẹn ọlọ́sì jẹ́ wá ṣe máa ń bí báyìí. So ti a máa ń sọ fún pé ojú wa lójú ẹni tó lòdì ó fi fọ́ bàá fò ti fọ́ bàá fún kó ti débi. Ó ti ẹ̀ pé Oríyọmí wéè Musa eléyìí tí wọ́n ti mú òní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run àfi tí n bá ṣàbòsí rẹ lókun. Ọwọ́ mi ló dé sí ilẹ̀ tí ilẹ̀ tó kọ́lé lórí ìgbésẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó tà fún jẹ̀mí lówó ń bẹ̀ dì sí àfi rè gbùngbà tí wàhálà ti dé tí àwọn ìyàwó ń bẹ́ lé ní ìṣe ń sunkún ká ẹ má jì òde o. Àwọn ọkọ wọ́n ń gbọ́ gbogbo ẹ̀rọ àwọn ọkọ àwọn fẹ́ sopó, àwọn ọ̀fẹ́ sopó kíní kan ọ̀pá kìíní, ọ̀pá kejì, ìkẹta tún lélẹ́yìí. Ẹni tó fi pẹ́lẹ́ kejì record ẹ̀ ń bẹ́ ńlẹ̀ fọ́ọ̀sì bí títí sọ títí ń pe àwọn èèyàn rẹ̀ pé sọ ọgbẹ́ tó kú, sọ ti gbẹ́ tó kú báyìí, èèyàn mẹ́fà ló kù, èèyàn mẹ́fà ló kù, ń bẹ́ ń bẹ́ fọ́ìsì rẹ̀ ń bẹ́ ń bẹ́ ń bẹ́ ń bì ní ìsìn ní ìsìn àfẹ́ máa tò díẹ̀ díẹ̀ ni.
It's alright, it's alright, it's alright. Ṣé ẹ̀yin àti wọn lọ́jọ́ wá?
President general wa nìyẹn, so mẹ́rin ni wọ́n jẹ́ president wa nìyẹn.
Ok. Ẹ máa try láti gbẹnu sí kinní dáadáa wọ̀ afa.
Kò lè papọ̀ mẹ́ra wọn. Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́.
Ẹ orúkọ yín sà?
Orúkọ mi ni Afa Kọ́sìm Lawa.
Iṣẹ́ kí náà ń ṣe sà?
Afa ni mi.
Afa Kọ́sìm Làwà.
Na.
A ṣe kí ni?
Asibunala.
Àṣìbùnàlà. Ẹ ń kọ́ ọmọ ń kí o?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ń ṣe jálàbí?
Bẹ́ẹ̀ ni sà.
Wọn kì í máa yára wọn. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan.
Ṣé lóòótọ́ lẹ sọ pé ẹ pa wọ́n?
Mi sọ bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé sà.
Ok, wọ́n ṣàlàyé tí wọ́n ṣe tí ń náà.
Gbogbo Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́ fún wa.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Àwa náà ò ní jóná.
Àmín.
Láwọn afa lọ́dọ̀ Ọlọ́run. Ìgbà tí mo débẹ̀ ní 2018 mo ralẹ̀, ṣùgbọ́n 2020 mo parí ibẹ̀ yẹn tí mo kó débẹ̀. Gbà máa débẹ̀, èmi mọ́kọ́ fa iná ní àdúgbò ọ̀dọ̀ mi tèmi wà. Ìgbà máa débẹ̀, mo wá ń bọ̀ lálẹ́ láti ọ́fíìsì, mo drive bọ̀. À ń pè kan ní ẹnìkan ní Mr Wahab Sofio, kì í bá wọn ṣe ládùúgbò òun. Mo wá ń bọ̀ lálẹ́, ó bá pè mí pé kí n wá, Aláàjì ẹ wá, kí ló ṣẹlẹ̀? Nínú àwọn dùn pé mo dé àdúgbò àwọn bí ní sónù ọ̀dọ̀ tiwa lọ́wọ́ tí wọ́n padà pín wọn sí. Kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ̀rí pé níjọ́ tẹ́ ẹ ti dé, òun ò wá sí mítìnì yẹn rí, mítìnì yẹn péjọ tẹ́ ẹ fẹ́ gbé bisikíìtì wá àti mínírààsì lòun tó wá. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n gbọ́?
Wọ́n gbọ́ yín, àwọn gbọ́ yín dáadáa.
Kí ló ṣẹlẹ̀? Ó ní gbogbo àwọn tí wọ́n yàn lẹ́sìkò mẹ́fẹ̀ẹ̀fà nínú lákìtì yẹn, ó ní wọ́n ń kówó jẹ. Ó ní àwọn òsì mi ṣe báyìí. Kí la fẹ́, kí la fẹ́? Ó ní Ọlọ́run ti ṣe ńgbà tí mi ti mú iná wọ ọ̀dọ̀ wa ń bì yìí hùn, òpó lókùtà nídìí á pín ibẹ̀ yẹn tí ó yẹ ká pín ti tóbi jù, 109 acres ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ hùn, ẹnìkan sì lè mọ̀ control bẹ́ẹ̀. Ọ̀rọ̀ sónù ọ̀rẹ́ tí yé mi ń gbà náà. Ọgbọ́n òlẹ̀ afẹ́ dá bóòlù ẹ̀ ti fẹ́ ká ṣe. Ó ní àròpọ̀ náà mẹ́fà, bóò ní èlò wọn ń ta? Ó ní 5,000 lẹ́yọ̀ kan, mẹ́fà jẹ́ èlò ó lọ jẹ́ ₦30,000. Ó wá ka ilé látọ̀dọ̀ tiẹ̀, ó ka ilé bàbá ọlọ́gẹ̀dẹ̀, ó sá lè tèmi náà bẹ́ẹ̀, ó tó ka ilé ẹni tó kún jẹ táyì àti ilé kan lẹ́gbẹ̀ẹ́ asájẹ mẹ́fà pé ká dá ₦5,000. Mo wá sọ ní ṣùgbọ́n bàbá tí ètò tó kún jẹ táyì, ó ní kí o, ó ní èmi mo lè lọ bá sọ̀rọ̀, òun lè lọ bá sọ̀rọ̀, torí pé òun náà wà mí tí ni màá gbà náà. Bàbá sì lọ bẹ̀, bàbá àríṣì mọ́ gbọ́n nǹkan báyìí báyìí ṣe ní àlàáfà ẹ̀ẹ́sẹ̀ díntì ní ẹ̀ mọ́ nǹkan tí ṣẹlẹ̀ nínú lákìtì. Ẹ jẹ́ kí n gbọ́. Ó lóun ra òpó náà 15 tí bàbá yìí ní káwọn gbà tí wọ́n fi, ó ní wọ́n fi oúnjẹ gbákejì alága ńgbà náà.
Mo ń bọ̀, ẹ dákun.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Nǹkan fẹ́ kí ẹjọ́ yẹn pọ̀ ṣẹ́gbọ́n. Nǹkan kó pọ̀.
Ọ̀yẹ́ wá gùn.
Ah, ẹ kò lè gùn lórí afẹ́fẹ́, ẹ dákun.
Padà.
Mo fẹ́ kẹ́ ẹ lọ bí ìjà nǹkan kan ní ó sáfà.
Náà mò ń bá bò wẹ́rẹ́ sọ wà já síbẹ̀ gbà o. Ká má fọ̀rọ̀ gùn, bó ń ra òpó náà 15, òun bá kó lọ kọ̀mítì àwọn eléyìí. Nígbà tó ń débẹ̀, wọ́n sọ pé igi lásán ló ń rà. Igi tán ló ń rà, ó ló ń rà kọ̀ọ̀kan ní 115. Igi tán lóyún tán pè ní tán ní kéèsì òpó náà tó ń ra 115, wọ́n sì padà tó lọ fi ó ní náà ni bàbá yẹn tó lọ gbé náà lórí tán rí ìlú gbónú lù. Ó ní torí ilẹ̀ délé, ó ní òun ò ti bá ń kankan ṣe. Èmi ti á dé á ṣe kínní ẹ fún alúbá lòun fún ló èmi bá sì kò sẹ́ni ẹ̀kan tó dáwọ́ bá kó 5,000 naira kalẹ̀. Àfi lọ rò pó ná wọn lè ta wọn rì mọ́ wọn rì mọ́ àsanwó tí ó rì títí. Òun tó tẹ̀ sọ ni pé ńgbà tá a bá ti lè rò pó náà tán, ìyún Mr Wahab, ńgbà bá ti rò pó náà tán àti dádúró lọ́dọ̀ wa nu, ńgbà tí wọ́n bẹ lẹ́yìn wa wọ́n bẹ̀rẹ̀ sí máa faná lọ kankan. God so good, àwọn ilé wọn gbà wọn padà, àwọn esco wọn padà rí nǹkan tí mo sì pa Ọlọ́run sí nǹkan kan, wọ́n sàdáwó náà, wọ́n dáwó òpó náà padà fẹ́mi. Àbọ̀rọ̀ lọ, mo wá lọ mítìnì ṣáìdì tó tẹ̀lé. Mo ní mo ro kinní kan o, ẹ ṣe jẹ́ kí owó tá a bá ń gbà ní develop ká máa fẹ́rẹ̀ òpó náà sí gbogbo òlu, ká máa rí mọ́ gbogbo street káàkiri kẹfì náà lé. Kò sẹ́ni tí ó rí náà ń ta ọ̀dọ́ rẹ̀ tínú rẹ̀ ò ní dùn bí a ti sanwó develop owó náà tí ó fi fa iná wọlé. Owó gan ètè wọ ọkọ̀ méjì dáadáa. Wọ́n yọ̀rọ̀ yẹn dànù nígbà tí ibẹ̀ fún èèyàn ń lọ bá nǹkan wá lè wá kó máa kúrú nsò. Mo wá dé lálẹ́ ẹjọ́ kan, à ń pọ́ ọmọ kan Yẹmí àti ọkùnrin yìí, wọ́n jọ ń bára wọn fa, wọ́n jọ ń Yẹmí yẹn mọ̀ pé àrò Yẹmí ló lọ bẹ́lẹ̀ bẹ́lẹ̀ ló lọ bá pé ẹ̀jẹ̀ àwọn pín sóònù nǹkan kan. Àwọn tí ń ráìtì wájú mẹ́rin owó tí wọ́n ọ̀dọ̀ wá ń bì tí wọ́n ń gbà lọ́dọ̀ tí wọ́n fi ń tún ọ̀dọ̀ tí wọ́n ṣe. Bàbá yìí ọgbà ẹ̀mí ẹ̀ sá dùn pé wọ́n bá pè bá ní àwọn ẹja ṣùgbọ́n dé mọ́sáàdì kí ló ṣẹlẹ̀ bá tún ẹ̀ kò sí wàhálà, ẹja bẹ̀rẹ̀, àwa bẹ̀rẹ̀ fíìmù ilé ọmọ Yẹmí láti ń ṣe mítìn yẹn lálẹ́ lálẹ́. Mr Wahab tó máa sọ fún Sọfíà òun, àwọn èèyàn ti ń gbé pọ́n ti fọ́n sáà tèmi débẹ̀, wọ́n ti mọ̀ wá rẹ̀ pé kò kì í rówó lójú yọ palẹ̀ mọ́, wọ́n lé a máa pè sí fíìmù yẹn. Ọwọ́ akánú yẹn nu pé wọn ò pín sí fíìmù àtàwọn kọ̀ọ̀kan tí a pè bàbá ọlọ́gẹ̀dẹ̀ ń bẹ náà àtàjọ mọ́ sí mítìnì, wọ́n bẹ náà àtàjọ mọ́ sí mítìnì lálẹ́ ní lọ́dọ̀ Yẹmí yẹn. Nígbà wọn àti àrí pé mítìnì yẹn bàbá ìwà bá wa ó náà ṣe mítìnì aláwọ̀kọ́ gbára wọn, ó ti gbó gbogbo bá a láti fẹ́ máa ṣe ìlú. Ó sì dé nígbà tá a sọgbọn tá a ṣe tán, ó ní látòní lọ ó lè jẹ́ pé mítìnì wọn bá ṣe kẹ́ńgbèsè ayé tó lọ́dọ̀ wa rèé o, pé òun ò ní wá sí mítìnì lọ́dọ̀ wa ń bì mọ́ o. Ó sì lọ́ọ́ dá lóògùn tá a láfẹ́sí fún wo àwọn bàbá yìí. Òun náà tún jẹ ọ̀rẹ́ náà tún lọ àtúnpadà change àwọn nǹkan tá a fẹ́ ṣe títí asábẹ́ẹ̀sì lọ Olúyọ̀lé local government gbàgbé tẹ̀ ká lọ títí pé ká aságbọ́dọ̀ pẹ́ ni. Àwọn general táwọn ilé wa wà lábẹ́ wọn gbà náà, àwọn náà ètè fún àwa láàyè láì jẹ́ pé ká pín pé àní wọ́n pín bẹ́ẹ̀ sí sóònù mẹ́rin, kálukú bẹ́ẹ̀ sí oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ lábẹ́nú o. Tá a lọ káàkiri, a lọ sí kóòtù, a lọ ọ̀dọ̀ àwọn kílẹ̀ ọkọ rẹ̀ ìyàgàn kú òkúta ẹlẹ́lẹ́ òkúta àgbèrè wa lọ ọ̀dọ̀ àwọn civil defence a lọ bẹ̀ títí Ọlọ́run sá padà wà á kádàrà ìpè kí wọ́n pín sí mẹ́rin. Bí ẹ ṣe á pín mẹ́rin, àwa wà sóònù kan, mẹ́ta náà wà ní mẹ́ta sàjẹ́ mẹ́rin, àwa nìkan. Àwọn mẹ́ta tí wọ́n wá pín sọ́nà bòmíì, wọ́n wá padà wá parapọ̀, wọ́n dẹyọ kan, àwa sì wà lẹ́yọ kan. Nígbà tí ó yà àwọn mẹ́ta Mo ti fẹ́ kọjá ẹnu àlà.
Microphone.
Nígbà tí ó yà ní àwọn mẹ́ta wọn tí wọ́n já parapọ̀, inú wa ń bí wọn pé àwọn sóònù tí general tí wọ́n fún wa ní certificate pé ká dá dúró ní kí ó jẹ́ sóònù mẹ́rin, wọ́n bá láwọn náà bá wọn, láwọn náà bá wọn sóònù tòkè àwọn general ẹ̀ ṣe mọ́. Wọ́n ní àwọn náà tí ó dá dúró ní inú lákìtì, àwa ní àwọn tó fún wa ní certificate náà lọ́ mọ́ sí general meeting lọ́dọ̀ wọn. Àjọ asájọ ń ṣe papọ̀. Ọdún táwa kọ́ fẹ́ ṣe kínní, táwa kọ́ fẹ́ ṣe ọdún kan sá, ọ̀rọ̀ yẹn sá, ọ̀rọ̀ tún ń ṣe díẹ̀. Ọmọ tí máa pè ní Yẹmí yẹn, wọ́n wá wà níjọ́ kan jọ sẹ́ni, mo sì máa wà ní mi èsì ní lójoojúmọ́. Wọ́n wà nílé wa ní àbá oníwà lẹ́yàtàlẹ́ òun ti wáyé àwọn lákìtì pé báyìí o, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ti yẹ ṣẹ́gun ẹ̀. Ó ní kàn pé wọn kàn pé mòkúsí tẹ́ ẹ̀kú lè sọ fún yín, ẹ̀kú bínú náà ni.
Ah, kí ló ṣẹlẹ̀? Jẹ́ ń gbọ́. Obìnrin tí wọ́n pè ní Mrs Arótí ọwá yẹn, Christian ni. Ìgbà mo kó dọ̀dọ̀ mi ní kókó mọ́ wá láti ilẹ̀ ọba ọ̀rọ̀ sá ti ńgbà mo ti gbọ́ nǹkan tó sọ nípa mi, mo ní kẹ́lẹ́ àmọ́ jòdòdó ìmọ̀láyé.
Kí n Yẹmi wá sọ̀rọ̀ jẹ́.
Yẹmi wá sọ fún mi pé wọ́n sọ pé òun lòun kọjá wá pé àwọn fẹ́ ṣàdúrà ní lọ́dọ̀ bàbá yìí, wọ́n láwọn àwọn fẹ́ ṣàdúrà nínú nílé bàbá yìí, pé wọ́n á sọ wípé nígbà tó ń débẹ̀, wọ́n bá ní pé káwọn máa ṣàdúrà sí àkàrà, tí àkàrà àṣìbú làwọn ń jẹ yìí o. Tí n bá parọ́ kí n má dé láyọ̀ àtàlàfíà, tí n bá parọ́ kí n dé láyọ̀ àtàlàfíà. Ó lóun wá wò pé àkàrà àṣìbú lẹ̀ ń jẹ bó ṣé bẹ́ẹ̀ yẹn, kí ni ọkùnrin yìí, kí ni bàbá yìí ṣe fún yín? Mo lóòótọ́ àbí nítorí n bá parọ́ kú ọkọ lọ́hùn. Wọ́n ní àwọn tó gbẹran, wọ́n wá jí inú, wọ́n ní ọpọ́n sí títì. Ó lóun pé ó lóun kú mẹ́rin tó ní, ó lóun dé, lóun sọ fún ìyàwó òun. Mo ní wọ́n máa jàkàrà ara wọn, kì í ṣe àkàrà tí ní oúnjẹ. Ọlọ́run máa ń falẹ̀ tí ó máa lọ, ọ̀run bá lọ. Ọdún tí a wá kó wá darapọ̀ táwọn lọ bá wọn general ṣe mítìnì, à ń pè nìkan lólùfẹ́ lá, èmi àti ẹnìkan lájọ wà nù tá a jọ rẹ́ pọ̀ jù nínú ìlú. January wa ni mo sọdún, ọdún Kristẹni yẹn, January ni mo sọdún tiẹ̀ tó Kristẹni. Bàbá tó kú ń jẹta yìí àti àwọn bàbá ní bàbá kan ní bàbá káríjà ẹgbẹ́lẹ́ àbàbà tó kú ń jẹta yìí ló kọ́lé sí, àti mi àwọn alájọ bá olófẹ́ láǹ lọ sọdún. Àbá asa dalẹ̀, nígbà tó dalẹ̀ àwa ń bọ̀ wá di junction bíi wọ́n pè é ọ̀dọ̀ bàbá kan ní bàbá káàdì, ẹ̀gbọ́n bàbá yìí skul rẹ̀ wọ́n jẹ́ entrance lé olófẹ́ láwọn. Ó ti mú nǹkan olófẹ́ lá wọ́n lọ sí asa ti ẹ̀ dúpẹ́ ọdún ìdùn pé adúpẹ́ pé àti ẹ̀ gbogbo wàhálà tá a fà ń lákìtì àfọmọ́kin àfìyàwó kín àfẹ̀mí ara wa kín. Owó ti máa lórí ẹ̀ pọ̀ gan, 700,000 mi nǹkan ná lórí rẹ̀ mo fi sàǹkan sí ọ. Mo ní ẹ̀ ó ní tí mo sáwọn àṣà nǹkan àṣà nǹkan lùgbọ́ nǹkan pọ̀ 700,000 wọn náà, ṣùgbọ́n àdúgbò àfọmọ́kí àfìyàwó àfọmọ́kí à. Mo ní àṣà dùpẹ́ mi sáà mo bú ẹ̀rín ni pé ní gbọ́dọ̀ pọ̀ nfẹ̀ mo bú ẹ̀rín ni pé ẹ̀ sàǹkan ẹ̀ máa sá ọ̀sá tibẹ̀ òsínbọ̀ náà sàǹkan mi yóò sàǹkan. Wọ́n ní ẹ̀lùkú náà olólè ẹ̀lùkú náà náwó wọ́n, ṣùgbọ́n mínísítà àti àfíìsì àfẹ̀mọ́mù wọ́n láwọn olórí ibú wọn ènìyàn èrò wọn kankan náà, ṣùgbọ́n ẹ̀lùkú máa fowó lẹ̀. Ńgbà tó àdìpá tí a wọnú ara máa bí pé mo mọ̀ pé wọ́n lẹ́ẹ̀ pa wọ́n pa ẹran. Ó ní àfa àfíìsì yìí mọ́ọ̀mù lákìtì, ó ní lọ sọ fáwọn pé nípa nǹkan tí sẹ̀ ní inú ìlú káwọn pa ẹran sí orí ìta iwájú bàbá yìí, àlùkò àná lọmọ okú gbogbo wọn kú mẹ́ńbì, káwọn pẹran pé káwọn sì dín àkàrà. Ó ní pírẹsidẹ́ǹtì ó ní bá wọn fún àwọn náà lówó. Ó ní pé olófin sọ pé àwọn náà òun náà òun fowó tó pọ̀ lẹ̀, bàbá yìí náà fowó lẹ̀, wọ́n sàkà gbogbo wọn torí yá pín sóònù àpín sóònù náà ni. Wọ́n ní àmọ́ wa kan dáadáa báyìí o, Lẹ́fí ń pẹ́ àkàrà tẹ́pẹ́ ń dín àkàrà àti wákàkí asátẹ̀ ti bẹ̀ yẹn. Nígbà máa njọ ọwọ́ àpè mí jọ kan, èmi ìdẹ́ rí kọ́ọ̀dù èèyàn lẹ̀ fọ́ìsì mi. Nígbà tá a bá sọ pé àjọ ń ṣàkí, mo máa danú dé yàn, mo danú dé pọ̀ kọjá tí mo bá pààyè ní kíá rẹ̀ tọrọ bá mi nu jẹ́.
Tààrẹ nínú.
Olóòfẹ́lá.
Olóòfẹ́ ládàá.
Ó bá mi nu jẹ́ láyé mi nígbà mo gbọ́rọ̀ yẹn ní nígbà mo gbọ́rọ̀ yẹn ṣe ìrọ̀lẹ́ yìí. Nígbà tí fíìmù yẹn wá, nígbà tó yá tí mo ti wò pé kí ni bó ní ṣe ìyá tí mo pè ní ìyá rótì ọ̀wá yìí, mo ń jáde lọ, táyà mi wá, ó ti mo ní kó ti nídìí kí n géèjì ẹ̀, mo bá dúró ń bi tí máa ti géèjì nítòsí Fárúkú mọ̀ wá bá mi ṣe lọ. Ẹnìkan wá pé ṣé mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, kí ló dé? Pé mọ́ ní ìyàrá tí ọ̀wá mọ̀ kú, kí ló mú? Ẹnìkan sì bí wọ́n fọ̀kadà gbé lọ ní ìsìn tó ló ń ọkọ rẹ̀ fọ̀kadà gbé lọ ní ìsìn pé kì í pèsè ju 15 tí òun gbọ́ tí wọ́n bá pọ̀ pé ó ti kú. Nàmọ́ pọ́rọ̀ ẹ̀mí tí a máa fi nú ran ara wa ẹ̀ ló olówó fẹ́lá. Wọ́n ní kan náà àwọn ọ̀tá wa tó ti kú o. Ó ti kú kẹ̀. Ó ní ta ni Mrs. Arótì ọ̀wá ìgbẹ́lẹ̀ mọ́ kókó rẹ̀. Òun dẹ̀ tí wàá bẹ̀yìn mi before ọjọ́ yẹn ìlú olówó fẹ́lá tó ní pé òun gbọ́rọ̀ kan àṣìgbọ́n gbọ́rọ̀ kan, ṣùgbọ́n wà bọ́ oúnjẹ pé àtàbà ti wà ní kí ló gbọ́. Ọba sọ pé òun gbọ́ pé wọ́n sọ pé mo èmi ń kọ́ mọ́sáàsì, mo tún mo kọ́lé ńlá kalẹ̀, mo tún kọ́ mọ́sáàsì pé kì í ṣe nínú lèmi ó ti lò. Ah, ta la sọ bá ń fún ọ? Ó lóun ó ní ẹni báyìí báyìí ọ̀sá bẹ́ẹ̀ sí kan ó kọ́ wọn.
Ọlọ́run máa fi sọ rẹ̀ sọ wa. Ibi náà lọ́lọ́wọ́ sì ti ká fi ẹ̀mí gbàtàrà fi àlò. Ìgbà tẹ́ni yẹn wá kú, èyí mi sáré tó wà máa pè pé lágbájá ẹni báyìí báyìí ti kú o, tán ní ọ̀tá wa ni wọ́n jẹ́, ó kọ́ àwọn báyìí tí ó kù. Mo sọ Aláàjì, mo sọ, ṣùgbọ́n à ń lè pẹ̀ fún ń lè pààyàn. Èmi kàn fi ṣàwàdà lásán, àwàdà lásán ló fẹ́ di wàhálà sọ́tà mi lọ́rùn yìí. Ṣùgbọ́n ẹni tó kù yìí ń dáko ẹ̀ kankan, ń dáko rẹ̀ kò jẹ́ mọ̀ bọ̀rọ̀ mi.
Ìdílé wa kò mọ̀ fi nílé tó.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Àkókò kékeré, àkókò wa ti lọ gan.
A nígbà àsìkò yìí púpọ̀, ẹ ṣe gan. Ṣe rí ọ̀rọ̀ tí àáfàá sọ kò rí bẹ́ẹ̀. Ṣe rí gbogbo àwọn ìlú yìí, ìlú dáadáa ni, àmọ́ nígbà tó yá, mi ò fẹ́ gbẹ́nu lọ gbogbo ogun tí a ti jà ní ìlú mi mẹ́nu lọ bẹ̀ bẹ̀tù lórí ọ̀rọ̀ yìí pé wọ́n ṣe nǹkan sí oríta nílùú mi ì mọ̀ ń pẹ́, mi ì dẹ̀ bá sọ nǹkan kan. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe nínú ìlú, mo lè sọ fún àwọn tó jẹ́ àáfàá nǹkan kan pé à kan tí mo rí sí ìlú yóò dáa o, ẹ gbégbèsè lórí ẹ̀. Gẹ́gẹ́ bí àáfàá, wọn á gbégbèsè lórí nǹkan tí mo bá sọ. Àmọ́ lẹ́nu pé èèyàn kú, wọ́n rí voice note kan tó trend nínú community, tó tọ́ ni wọ́n rí voice note yẹn. Èèyàn kú, mi ìmọ̀ nǹkan kan, mo wà níbi iṣẹ́ mi, ìyá kọ̀ọ̀kan sáré nọ̀bì nọ̀bì nọ̀bì, ó sáré dọ́dọ̀ mi, ó náà fẹ́ gbé fóònù fún mi. Mo ní irú fóònù wo? Kí ló dé? Ó ní àáfàá ló pè mí. Ó dẹ̀ gbé fóònù ẹ̀ dání. Kí ló dé? Ẹ̀ Olúfẹ́lá, ṣó gbọ́ pé ìyá ẹ kú? Ìyàwó mi mọ̀ o, ta ni kú? O mọ̀ ìyá tó kú? Mo ní mi mọ̀ nǹkan kan. Ó ní ìyá ló ti wá. Ah, mo ní ah, ìyá kú, ó kó èèyàn mẹ́fà. Ah, èèyàn mẹ́fà bò ó? Gbàtọ́ ìfún kó èèyàn mẹ́fà. Mo ní èèyàn mẹ́fà bò ó? Kí ni ẹ̀ wà bí wọ́n á pìlẹ̀ ẹ̀ kẹ́bọ̀dì gbọ́. Ó ní èèyàn, mo ní èèyàn mẹ́fà bò ó? À ń jà kí ṣe bí ká kú. Mi ìbá anybody jà nílùú. Ìlú tí mò ń gbé, àlàáfíà jọba. Vice President General Assembly ni mí. Ilẹ̀kùn mi ṣí sílẹ̀ fún gbogbo ìlú. Bí mo dẹ̀ jẹ́ vice president general ìlú, mi ò bá anybody jà, mo wà lálàáfíà pẹ̀lú ìlú tí mò ń gbé. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, ìyá tí wọ́n gbé tó lo fóònù ẹ̀, nígbà tí ó di bíi ìjẹta, wọ́n sọ pé gbogbo wa nínú ilé, mo sùn, mo kàn gbọ́ pé ẹnìkan pè mí. Mi ì tan fóònù lálẹ́ bẹ̀tẹ̀ lálẹ́ ẹjọ́ ẹ̀ mo tan fóònù. Neighbor mi ló yẹ kó pè mí, bẹ̀tẹ̀ neighbor mi ò bá mi sọ kankan. Ẹlòmíì pè mí wọlé, wọ́n ní èèyàn kú o. Ah, mo bẹ́ẹ̀ dìde lórí bẹ́ẹ̀dì. Ta ni? Wọ́n ní ẹnìkan kú ní ẹ̀gbẹ́ ibi iṣẹ́ mi, ẹnìkan dẹ̀ kú ládùúgbò mi. Àmọ́ o lọ bá àwọn ará àdúgbò ẹ.
Ẹ máa
Wọ́n ní lọ bá àwọn ará àdúgbò mi. Mo ní good, máa lọ bá wọn. Mo dẹ̀ jáde, mo wá wọn lọ. Bí mo ṣe ń lọ, mo pè àfà. Àfà, jáde o, wọ́n ní lágbájá báyìí kó l'accident. Àfà jáde wá bá mi. Àfà lò bí 40 minutes, ó nù padà lọ́lé lọ sùn. Wọ́n padà lọ́lé lọ sùn. Máa lọ, mo jókòó síbẹ̀. Mo wà ní ìta láti aago 10 di aago 6 àárọ̀. Nígbà tí ó di aago bíi 2 tán gbòkúdé, àwọn èèyàn fẹ́ máa lọ́lé láago 3, ẹ̀ lè lọ o. Gbogbo àmàjọ sùn tó kú ìmọ̀jú ni, torí kankan gbọ́dọ̀ ṣe. Àwọn tó dúró ti òkú kejì wọ́n wá. Mo ní ẹ lè fokú yẹn lẹ̀ o, tí nǹkan kan bá ṣe òkú yìí, kílẹ̀ tó mọ̀, kílẹ̀ fẹ́ máa sọ. Wọ́n padà lọ sùn tó kú yẹn. Nígbà tó di 6:30 láàárọ̀ sí tó 7, mo lọ lé mi, mo lọ múra ibi iṣẹ́. Bí mo ń lọ ibi iṣẹ́ mi, mo lọ wọ, mo ní kí n lọ ṣáájú àwọn òkú kejì. Mo débẹ̀, wọ́n gbé sínú mọ́tò, wọ́n fẹ́ gbé lọ sí mọ́ṣúárì. Mo bá wọn gbé sínú mọ́tò, mo park mọ́tò tèmi, mo arrange mọ́tò ọ̀rẹ́ mi bọ́ yẹn máa gbé lọ sí mọ́ṣúárì. Èyí tí mo ti ṣe tán bẹ̀, kí n já kí n bọ́ síbi iṣẹ́, mo pàdé àfà. Bó ló ń lọ? Òkú kú ládùúgbò, ó ń jáde lọ kó mú ẹlẹ́à, kò yẹ kó jáde yẹn yàwó àfà.
Ó yẹ kó wà ń bí tó kú yìí ti kú, tí wọ́n bá tẹ̀lé jókòó pẹ̀lú kan tó lọ ládùúgbò, ìyàwó ẹ̀ gbọ́dọ̀ wà ń bẹ̀. Bí mo sọ fún àǹfààní ẹ̀, ó wá ní òkè ẹlẹ́à, ṣé o ti gbọ́ nǹkan tó ló fẹ́ lásọ? Time ní kẹ́lẹ́ àmà bọ̀, time báwo? Èèyàn kú. Ah, kò mú o. Mo jẹ́ ṣàlàyé fún un, ó ṣẹ̀ ní pé kí ẹlẹ́à padà. Ìgbà tó dẹ̀ máa fi tó bíi 20 minutes, mo kọ́ pé ó ti ń di wàhálà táwọn community sọ pé ha, èèyàn kú, ìwọ ń jáde lọ. Wọ́n wá lọ block ẹ̀, wọ́n wá fẹ́ máa nà ṣe gbogbo ẹ̀ máa pẹ́ à tẹ̀fẹ́ tó gbóyún bá bẹ̀rẹ̀ sí ní nà. Kì í ṣe ti nínà ti community lèmi panic fún. Àwọn ní tipa tán bá dé, tán bá ba wọn á ṣe lè ṣe. Ǹjẹ́ lèmi sọ, lèmi kàn gáìdẹ̀ pé ẹjọ́ wẹ̀nu lé ẹ̀, kò wẹ̀nu lé ẹ̀. Ní nǹkan tèmi rí kò ju yẹn lọ. Mi kàn wò pé èèyàn kú kó tó lè mú èmi jáde tí wọ́n á jókòó síbẹ̀ títí ilẹ̀ fi mọ́. Ó jáde, ò ló 40 minutes, ó dẹ̀ ń padà lọ nulẹ̀. À ń jà kì í pé àjà, kì í ṣe pé kankan ṣẹlẹ̀ láàrin wa. Ẹni tó kú yìí, ọ̀ àjọ ń jókòó, àjọ ń ṣe eré, kankan sí láàrin wa. Bẹ̀tìwà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó dẹ̀ di pé òun ní òun lọ bí iṣẹ́, ò lè lọ. Ó wá di pé president kejì mi wá sọ pé padà sílé, ò lè lọ. Wọ́n fi dá padà sílé.
Wọ́n lẹ́wọ̀n àti yín máa ń sọ̀rọ̀ pé ẹ̀yin ni ẹ yóò lọ́jọ́ kan tẹ́ ẹ sọ gbogbo bọ́n ṣe fẹ́ pa wọ́n, pé àwọn àti àwọn yẹn ti sà sí wọn gan, pẹ́yìn gan sà sí wọn.
Gbogbo ọ̀rọ̀ tó Ẹ ṣe púpọ̀.
sọ Iye tẹ́ ẹ ná 750.
Ẹ ṣe gidi gan. Ọ̀rọ̀ tó sọ, mi ì sọ pé yẹn kankan sàásì, mi ì sọ pé wọ́n sàásì. Èmi gangan fúnra mi, mo ní mo náwó, owó tèmi ná fúnra mi, mi ì sọ pé mo fi sàásì àdúgbò. Nígbà tí ogun lé nú àdúgbò, tí wàhálà le gidi gan, nǹkan dàrú, tó bá ti ń rí kankan, ẹ̀yin èèyàn, nǹkan báyìí báyìí ni mo rí, kò dá o. Àwọn èèyàn á tú jáde, wọn á ní à wọn á dé, àwọn àfáà kóra wọn jọ, wọn á dẹ̀ ṣe nǹkan tó yẹ pé àdúgbò fi ní dàrú. Ìgbà míì àwa tó jẹ́ wípé wọ́n á dà pọ́njú sínú àdúgbò. Tó bá dà pọ́njú sínú àdúgbò, màá ní à ìpọ́njú leléyìí kò mú. Ẹ̀yin àgbààgbà, ẹ ṣàánú wa. Vice president ìlú ni mí, mo láwọn àfáà lábẹ́, mo láwọn Christian lábẹ́, mo dẹ̀ ní àwọn tìbílẹ̀ lábẹ́. Gbogbo wọn ni máa pè, wọ́n dẹ̀ gbọ́dọ̀ dá sọ́rọ̀ ìlú fún mi.
Ok, owó tẹ́lẹ̀ náà nìyẹn.
Owó ara mi ni, kì í ṣe pé Mi ì sá sí, mi ì sá sí.
Làwọn rò pé ẹ fi sàṣà wọn.
Mo ń tọ́jú ara mi, òun mo fi ṣe.
Wọ àwọn ò mọ̀ bẹ́ẹ̀, sàṣì làwọn pè é.
Èmi ò sá sí o, mi ì sọ pé mo sá sí. Kí ni bá máa sá sí? Gbogbo nǹkan tó dẹ̀ ṣe ládùúgbò dẹ̀ ní tó ń sọ wípé wọ́n ní wọ́n ń jàkàrà òun, wọ́n jàkàrà ẹ̀.
Ẹ̀yin náà ni.
Ìdí ni wípé níjọ́run àná tí ìsàsí lẹ́nu àdúgbò, èmi mo sọ fún àwọn àpè kọ́tà rí yóò dà. Àwọn èèyàn dẹ̀ ti gbọ́n wá ní àdúrà là á ṣe. Àwọn nǹkan kan dẹ̀ máa ń wà tó yẹ pé tó bá kà á, tó yẹ pé àwọn mùsùlùmí kóra wọn jọ, àwọn Kìrìsìtẹ́nì kóra wọn jọ, wọ́n jọ ṣàdúrà yẹn. Wọ́n dẹ̀ ní àtàbá ṣe kí n préyà ìtàn o, á ta ẹ̀jẹ̀ lẹ̀. Wọ́n dẹ̀ tẹ̀jẹ̀ lẹ̀. Gbogbo nǹkan tó sọ yẹn tó ní bóyá mo mówó lẹ̀, mi ní wọ́n náírà ní gbogbo nǹkan tó ń ṣe. Gbogbo wọn wà bíbí, mi ní wọ́n náírà nú ẹ̀, mi ò dẹ̀ bá wọn jẹ́ nú ẹ̀.
Ó ní wọ́n sọ pé àkàrà àsìbú là ń jẹ yìí.
Wọn kò sẹ́ni tó dán wò, kò sẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó jẹ́ àkàrà. Wọn ò jẹ àkàrà ẹ̀ pé bóyá mi rò pé wọ́n jẹ àkàrà gan. Ẹran tútù náà wá, ẹran tútù ni wọ́n ra. Àwọn tán dẹ̀ ra fún àwọn láńlọ́ọ̀dù ni.
Ẹ, ọkùnrin kan lẹ ló sọ yẹn.
Ọ̀yẹ́mi ló kọ.
Yẹmi lẹ ló sọ. Yẹmi náà wà níbí. Ẹ dìde sà.
Ìgbà tó pàdé la fìfẹ́ gbéra wá sílẹ̀ o. Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mọ́ra.
Mr. Yẹmi, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ̀yin lẹ sọ fún ẹni pé wọ́n ń jàkàrà rẹ̀.
Mi ò sọ pé wọ́n jẹ́ àkàrà àfà o. Mo sọ pé níjọ́ yẹn ní pé náà wọ́n ṣe nọ́mì kan ní ìsàlẹ̀ ọ̀dọ̀ wa níjọ́ yẹn. Bọ̀gbà tẹ́mi ń bọ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí wàhálà yẹn tó ṣẹlẹ̀, gbogbo àjọ máa ń ṣe papọ̀ ni, gbogbo àjọ máa ń ṣe ni. Bọ̀gbà tó wá di pé wàhálà yẹn ti ń ṣẹlẹ̀, ó ti di pé kọ́ríra wọn ní community ti pín sí méjì. Tó bá dórí site, bí kọ́ lọ nà kọ́ nà ibi àtọ́ ti pín bẹ́ẹ̀, bí kọ́ lọ nà wọn kan lórí site, kọ́ bára wọn jà. Èmi náà sọ pé èmi ò ń ṣe pé bóyá àwa wà lórí site kan, mo side ẹnìkan, mo side gbogbo ọ̀rẹ́ ni wá tẹ́lẹ̀. Ìgbà tó ti wá dìjà yẹn, mi ò lè sọ pé nítorí èèyàn kan béèyàn kan jà kí n bá ẹni yẹn kí n sá fún un. Èmi kò wá sí ẹni tí kò wá sí ẹni tí mi ò bá ṣe ní gbogbo wọn tó yẹ pé Màá bẹ́ lè sọ̀rọ̀, màá bẹ́ lè sọ̀rọ̀, màá bẹ́ lè sọ̀rọ̀. Gbọ̀gbọ́ tó wá di pé àfáà tí ó dẹ̀ di pé wọ́n dojú pé àfáà tó yẹ pé àwọn nìkan ló dá dúró, tó yẹ pé anybody ń bá wọn jà, èmi àti wọn náà gbogbo àjọ ń ṣe tẹ́lẹ̀ ni. Bọ̀ mi wá torí pé
Àfáà tí wọ́n dojú sọ.
No, àti pé àfáà tí ó jẹ́ pé àwọn nìkan ló dá wà, tó dá yọ pé àwọn ò ṣe meeting. Bọ̀ ìgbà tó yẹ pé àwọn nìkan ló dá wà yẹn, èmi ò sọ pé nítorí pé community ń bá wọn jà, èmi àti wọn máa ń sọ̀rọ̀. Tí wọ́n bá ń lọ láàrin general pé àárín títì tó yẹ pé ó yẹ kí n wò pé ah, nítorí pé àfa nìkan ni kò bá meeting ṣe, má yẹ kí n súnmọ́ wọn, kó má di pé wọ́n mú mi pé èmi jẹ́ ọ̀tá àwọn tó kù. Èmi máa bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo dẹ̀ máa bá wọn sọ ni pé wọn ò ní sọ̀rọ̀ àdúgbò fún mi. Tí bá dẹ̀ wà lẹ́yìn ọ̀dọ̀ tí yín náà, anybody máa sọ̀rọ̀ àdúgbò fún mi, nítorí mo ò lè forí mi kó nǹkan tó wà nílẹ̀ yìí. Bèmí ṣáà ń bá game yẹn lọ bẹ́yẹn. Ó wá di pé wọ́n ṣe némì kan jọ yẹn, bọ́n yẹn ṣe némì tí mo ṣe wá ń bọ̀, wọ́n ṣáà fẹ́ ṣe prayer yẹn bọ̀ ọ̀hún. Bí mi ṣe wá ń bọ̀, wá sọ pé "Ah, ṣe mọ̀ pé Yẹmí súnmọ́ àfà." Mo wá ń gbọ́ kí Yẹmí súnmọ́ àfà bọ̀ mí àwọn ọmọ tó sọ kíní yẹn, kíní yẹn wá bí mi inú jọ yẹn pé ah, dàsí pé tẹ́ bá ti wá fẹ́ sọ̀rọ̀, ṣé mi máa ń lọ sọ fún àfà ni? Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin kò kan tèmi, tèmi wà neutral. Kò sí anybody nínú gbogbo àdúgbò tó lè sọ pé mi ò kírun. Kí n kí ẹlẹ́gbàá méjì kó dà mí lò, máa tuntun ẹ kí. Bọ̀ nǹkan tó wà láàrin pé kí ni kò wá sí bàbá, kò sí bàbá àgbàlagbà tí mi ti lọ bá pé ẹjọ́ báwo nìjà yìí ṣe fẹ́ parí. Àwọn tó jẹ́ bí ìmáàmù gan-an àdúgbò mo ti lọ bá wọn pé báwo la ṣe fẹ́ parí kinní yìí, nítorí èmi máa bá àfa ṣe, máa dẹ̀ máa bá anybody ṣe. Tí ìjọ kan mo bímọ, mo lọ bá wọn àfa, mo bímọ, mo tún lọ bá àfa kejì, mo bímọ. Wọ́n wá sọ pé "Ah, ta ni mo fẹ́ kó wá sọ orúkọ mọ́ ẹ?" Gbogbo yìí ni mo pè. Ìgbà tí ẹ̀rù ń bá mi pé kí wàhálà máa ṣẹlẹ̀, mo ní kí ẹ ká sọ orúkọ mọ́ ní sitting room. Bọ̀ kò ní ṣe pé nítorí àfa jẹ́ pé ẹni tí mo súnmọ́ kí wọ́n sọ pé àfa nìkan ni kó wà ń bẹ̀. Kò dẹ̀ ní ṣe pé nítorí pé kíní wọ́n sọ pé àwọn ìmáàmù nìkan ni kó wà ń bẹ̀. Ẹ kí gbogbo àjọ jókòó ńjọ́ yẹn, àjọṣe ni. Bọ̀ èmi ọ̀hún, bọ̀ nǹkan tó wá ń ṣẹlẹ̀ ni pé èmi tí wọ́n bá ti wá rí mi lọ́dọ̀ àfa, wọ́n máa ń bìlí pé bóyá anything nǹkan tó bá ti ṣẹlẹ̀ nùdù, èmi máa ń sọ fún àfa.
Ṣé lóòótọ́ ni wọ́n ń sọ pé àkàrà àsìbúnà láyọ̀ là ń jẹ yìí o lọ́jọ́ yẹn?
No, kò sẹ́ni pé wọ́n sọ pé àkàrà àsìbúnà láì là ń jẹ, pé à ń jẹ àkàrà àsìbúnà láì, kò sí. Mo sọ pé ìjọ yẹn nípa ni wọ́n fẹ́ ṣe prayer, nípa nítorí wàhálà tó ń ṣẹlẹ̀, nítorí ọ̀rọ̀ àsìbúnà láì, pé bọ̀ ìgbà tí mo ti ń bọ̀ lọ tí ń sọ pé ah, ọ̀hún ọ̀rẹ́ ẹ̀ ní Yẹmi tó ń bọ̀ yìí ó, pé nítorí ẹ̀ lèmi ṣe bínú kúrò ń bẹ̀, ní pé ó dà ní pé lọ́wọ́ tí mo wà yìí, mi ní lọ meeting kankan mọ́ rárá rárá, ní pé máa dá dúró mi. Bóyá o sọ pé kí n rí yín kémi àti yín jọ máa ṣe. Mi ò kò dẹ̀ sí anybody tí mo dẹ̀ deny nù anybody tèmi, èmi ń bá anybody ṣe bí life tèmi ṣe rí nìyẹn. Nǹkan tèmi kọ́ rí náà yẹn nìyẹn.
It's alright, it's alright. Ẹ jẹ́ ká gbọ́ ohun, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ pé àfa sọ.
Ẹ̀sìn nìkan mo ṣe fún èmi ò bẹ̀rù, kí ló pè mí fún?
Hello.
Ó ti ṣiṣẹ́ mọ̀.
Sọ ọgbọ́n tó ṣẹlẹ̀ lágídí àbó ṣe gbọ́?
Mi ì gbọ́n kankan o.
Àbí nǹkan sọ̀tẹ̀ sọ̀rọ̀ pa fún mi ni.
Tọ́lọ̀.
Girama yín ti kú o.
Girama wo?
Girama wo ló ní?
Mi ì mọ nǹkan kan.
Ìyá Róṣì ọwọ́ àbílẹ̀ orúkọ rẹ̀.
Ah! Wọ́n sọ fún mi pé èèyàn kan kú lágídí, mi mọ̀ kankan.
Ó ti kú láàárọ̀ yìí, ó ti kú láìpẹ́ yìí.
Ẹ̀ẹ́.
Ó ká mẹ́fà tí ó.
Àwọn mélòó ló kù?
Ó ká mẹ́fà. Lọ́kọ́lẹ̀.
Mo ti gbọ́.
Mẹ́fà ló máa fún ọ.
Mo ti gbọ́.
Sọ fún ìyá lákàrà, ọgbọ́dọ̀ sọ̀wọ́. Ọgbọ́dọ̀ sọ̀wọ́.
Ó ti gbé sọ̀hún. Ó ti
Mẹ́fà ló bá sọ̀rọ̀ kẹ́mẹ́, tó bá sọ̀rọ̀ kẹ́mẹ́, á fi nǹkan ṣe o.
Báwo kankan ṣe jọ jọ. Nǹkan tó kó ká pọ̀.
Ó ká mẹ́fà tí ó lọ lágídí.
Ó ti gbọ́, ó ti gbọ́.
Àbọ̀mẹ́ẹ̀dì.
Ó ti eré là ń ṣe, eré là ń ṣe, eré là ń ṣe.
Má ti bá mi bá tẹ̀ àbọ̀ mi bẹ̀. Má bọ̀ mẹ́, jẹ́ kí n bá mẹ́.
Mo ti gbọ́.
Fẹ́lá, fẹ́lá, fẹ́lá. Lọ kọ́ lẹ́gbàá mẹ́fà tó kù lágídí.
Mo ti gbọ́, màá lọ kọ́lẹ̀.
Ọ̀fà àmọ́ tí ọba ti rí bẹ́ẹ̀, mo ní àkòṣeré mọ́.
Kò ṣeré Moscow.
Kò sọ àlẹ́ ní mọ́sọ̀pọ̀ ní lákìtì, kò ṣeré ní lákìtì mà.
Ó ti yẹ.
Ẹ bá ní assassin tó bá fẹ́ jẹ sí mi kọ́ lọ dẹ́ sí mi.
Wọ́n lè
Ẹ bá ní tó àní wọ́n ní àní tẹ́ bá wọ́n lè tàgò. Ọmọ wọlé.
Ó ti yé mi.
Ẹ bá fẹ́ lásásìn. Màá máa pílẹ̀ làbà ẹ̀ka tí wọ́n ti bọ̀dà ní wọlé máa kó tí ń bọ̀. Tí bá fẹ́ ṣe wọ́n á pàdé mi. Àbá fẹ́ fọ́ tí bá fẹ́ pọ̀ ní wọ́n fò wá bá mi. Ó kẹ́ mẹ́fà tó kù lákìtì.
Mo ti gbọ́.
Ó kẹ́ mẹ́fà. Ó kẹ́ mẹ́fà.
Mo ti gbọ́.
Ọkọ rẹ̀ ló kù mẹ́mẹ́ má ṣe ń tọ́.
Mo ti sọ gbogbo ara ló
lálá. Alámọ̀bídá lọ. Yóò dà fọ́ta, yóò dà fọ́, kò dà fọ́ta rẹ̀.
Àmín.
Ìyá náà tàbí
Ọlọ́run ọbọ̀ sórí ọ̀nùgbò múra sí i.
Lẹ́nu ẹ̀ sọ ọ̀bọ oníkan onípe àbọ̀ àbábí àbí.
Múra sí i, múra sí i. Ìrúwọ̀n náà lẹ́jẹ̀ lọ́rùn. Múra sí i, olórí gbogbo ní ọ múra sí i. Ibà lẹ́jẹ̀ lọ́rùn.
Afa.
Naam.
Ṣé kí n play kíní yẹn lẹ́ẹ̀kan sí abẹ́gbọ́?
Mo ti gbọ́ dáadáa.
Ìgbà wo ni wọ́n ti sọ̀rọ̀ yìí?
Ó ti pẹ́ gidi bí ìyá yẹn ṣe kú, ìjọ kì í ìjọ tí
Oṣù kẹta tí ìyá yẹn kú rèé.
Ó ti bí ìyá yẹn ṣe kú, ìjọ tí ìyá yẹn kú ni ìyá yẹn gbé fóònù wá. Fóònù ìyá yẹn tó gbé wá, recording ni òun nìkan tó fún gbogbo èèyàn gbọ́ yìí. Ìyá yẹn ló record nǹkan ẹ̀hún dẹ̀ ló wá fún gbogbo èèyàn.
Kí lẹ fi pa wọ́n?
Pẹ́.
Kí lẹ fi pa wọ́n tó kù yẹn?
Kí n pa wọ́n, mi ò mú yín lè pẹ́ fún yín sì lè pa ìdùn àbí máa pọ́ di yẹn mẹ́ta tí mo pa, mo sì lè pẹ́ fún ènìyàn kan tẹ́ fi ń pààyàn lọ ẹ̀yìn kí n ṣàdúrà kí n sì bẹ́ẹ̀ lọ́nà lásìkò ju ní ẹ̀kan lọ.
Ó dàbí pé ẹni kí wọ́n bá yín bẹ̀ gan pé tí ó bá pé mẹ́fà, wọ́n ní kó lọ kọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ, ṣùgbọ́n mo fi ń ṣàwàdà àjọ náà ni.
Kódà ẹ tún wà fáàmù ẹ̀ pé lúkú ń bẹ ń bẹ.
Bẹ́ẹ̀ ni mo náà mo gbọ́.
Mùsùlùmí mà ní.
Bẹ́ẹ̀ ni sà.
Àfáà náà dẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni sà.
Apart from gbogbo statement tẹ́ sọ yẹn sà, ẹ̀ ń rí ilé news yẹn ti dùnnú tí dùnnú, ìdùnnú hàn lára yín nígbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn wípé èèyàn bíi ti yín ó jáde láyé. Tẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ́wọ́ òun bẹ́ẹ̀ sọ tán, bẹ́ẹ̀ sọ tán, ẹ̀ mọ̀ irú ìjà wo la wá ń jà. Ẹ já gbà pé ẹ̀yin kò lè pa wọ́n, àwa ń celebrate ẹkún àwọn kan. At least ìyá tó sákun yẹn, wọ́n mọ̀ sunkún lọ́wọ́ ńlé wọn. Wọ́n wá dùn tó yẹn, ẹ wá lè ṣeré. Àfáà ni yín o. Ẹ wò, apart from pé ẹ jẹ́ mùsùlùmí o, àfáà ni wọ́n tún pè yín. Gbogbo wọn sọ pé àfáà, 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 àfáà. Kò sẹ́ni tó forúkọ yín pè yín gan, wọ́n forúkọ àfáà pè yín. Ah! Ó bà mí nú jẹ́ gan. Ah, ẹ ṣe dáadáa o. Ẹ mọ̀ pé voice yóò jáde. Ẹ mọ̀ gbàtọ́ jáde gan, yẹ kí ó dùn ẹ̀yin gan. Káwá play ẹ̀fọ́ ọmọlé kí nígbà tí èso ògùn lẹ́ńkọ́ wọn tó yẹ pọ́rọ̀ Ọlọ́run lẹ́ńkọ́ wọn, kí wọ́n máa bá wọn sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ yóò mọ̀ pé sáfà wa kí wọ́n wá bẹ̀rù Ọlọ́run. Àfáà sì ń dájọ́ kú fẹ́yàn. Èmi ò gbà pé ẹ̀yin lẹ́ ń pa wọ́n ná. Mi ò gbà pé ẹ̀yin lẹ́ ń pa wọ́n. Ẹ̀ tó yàn pa náà. Nígbà tí sọlá tẹ̀kẹ́, ẹ̀ mọ̀ sọ pé ẹ̀yin kọ́ lẹ pa wọ́n. Ẹ̀ mọ̀ sọ pé ẹ̀ lè pa yẹn, ẹlẹ́ẹ̀ lè pa yẹn lẹ sọ o.
Wọ́n lè pẹ̀ fún.
Ẹ̀ lè pẹ̀ fún ẹ lẹ sọ o, bọ́ ẹ lè ẹ tí sọ pé ẹ̀ lè pa yẹn.
Kò sí ní tí n fi lè pa ayé kí n lè pe yẹn dúdú.
Ayán ò sẹ́yìn tó ẹsẹ̀ táwọn sẹ́yìn. Ẹ sọ pé ẹ lè pa yẹn, ẹ tí sọ ẹ sí láti sọ kẹ tó kò ń bì. Ṣé ẹ lè pa yẹn?
N lè pa yẹn.
But lẹ́yìn tẹ́ni ẹ kú, ẹlòmíì ti kú àbí?
Alẹ́ ìjọ Sunday.
Èèyàn mélòó ló kú lẹ́yìn ìyá yẹn sẹ́nìkan?
Ẹnìkan ti kú lẹ́yìn ìyá yẹn níjẹ́ Sunday.
Lẹ́yìn ìyá yẹn ní àná ti kó kú yẹn mẹ́fà. Nínú èèyàn mẹ́fà yẹn nìkan tó ti kú báyìí.
Èmi nẹ́ẹ̀sì Sunday ló fún mi.
Wọn kọ déètì, wọn fún yín déètì náà. Ṣé ẹ rí ìwé tí wọn kọ sí ni?
Ó wà dáadáa, àwọn àgbààgbà lu ẹ bá fẹ́ ká débì, ó ti fi hàn wọ́n, ó ti sọ.
Bó lẹ sí?
Number 4 rè, number 5 rè.
Ok.
Ẹgbẹ́ etí àwọn ìyàwó olóòkú ni ẹ fẹ́ sọ̀rọ̀ yìí.
Ṣé ẹ rí gbogbo ẹni tó ti kú, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ẹ̀yin náà ò ṣe dáadáa, ẹ̀yin community náà ẹ̀ ṣe dáadáa náà, ẹ̀ ṣe dáadáa. Pípa tí wọ́n ń pa yín tẹ́ ẹ rò pé wọ́n ń pa yín ni, kì í ṣe pé ẹ̀yin náà ṣe dáadáa.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ tó wá bí tẹ́ pọ̀ ní làákàyè, ẹ wá wà arúgbó yẹn, ìjà yẹn wá lọ tó yẹn. Mo sì làákàyè, ẹ ní làákàyè fa, ẹ sì dá léèyàn. Ó yẹ kẹ́ ẹ jẹ́jà yẹn ó tó yẹn o. Wọ́n ti wá sọ bẹ́ẹ̀, wọ́n kó èèyàn mẹ́fà láti oṣù kẹfà láti gbà yẹn, tẹ́nìkan ti kú, tẹ́nì mi ò bá wá kú nísìnyí náà, ẹ̀ ní wá bí.
Alhaji.
Ẹ máa gbọ́, tẹ́ ẹ bá ti rárá, tẹ́ ẹ bá ti lọ ọ̀dọ̀ ọlọ́pàá.
Alọ̀ yẹn tó bá bẹ̀ wọ́n.
It's alright. Tẹ́ ẹ bá ti lọ ọ̀dọ̀ ọlọ́pàá, tẹ́ ẹ ti ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, nígbà ẹ ti rí pé ẹ ti lọ gbọ́ ọlọ́pàá, nǹkan kan ẹ ti lọ bí ẹ lọ ọ̀hún yẹn, kó tó di pé ètò tún kú ikú ẹ wà bí. Irú ẹni tó kú yìí náà ní ìsìn tó bá ti pé sábà bí wọn ni lóòótọ́, ẹni náà ìbá ti lọ, torí kò sẹ́ni tí ó kù mọ́nu yín báyìí.
Àmì o.
Àmì o.
Àmì o.
Àkọsẹ́ni tó tún gbọdọ̀ kú mọ́.
Àmì o. Àmì o. Àmì o. Àmì o.
Wọ́n gbà wá o.
Ẹ mọ ní.
Alhaji.
Ẹ dúró, ẹ dúró.
Kápá wọn parí bá wọn.
Ẹ mọ gbọ́.
Ìjẹta. Wọn bá pa wọn ni. Wọ́n pa àwọn onítìpà yẹn kákún bá bá wọn ní ìjẹta.
Típà lẹ́ńtọ́ pa. Torí ẹ̀ láti tètè gbé bọ̀.
Orí bí láwà wà, àwọn àpá tó wà ní pé ẹ gbọ́dọ̀ tí wọ́n jólè rẹ̀ náà o, wọ́n ti ń ba gbogbo ilé yẹn jẹ́.
Ẹ ṣeun.
If ó ṣe lọ fà pé àgọ̀, if ọ̀la ní ìsìjọ́ kẹta, ọ̀la ní ìsìn àgọ́ jẹ́ kí wọ́n bá àfa ìlé.
Rárá, rárá.
Kò tẹ̀lé wá sádùúgbò ilé bíi bò ó.
Ẹ fẹ́ mọ́ ládùúgbò yìí.
Àti bẹ́ẹ̀ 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 kí ló
Gbogbo àwọn obìnrin ti jà ti lọ́lá pàtàkì, wọ́n sunkún lọ́lé báyìí ni. Gbogbo àwọn ìyàwó láńlọ́ọ̀dù báwo wọ́n ń sunkún lọ́wọ́ báyìí ni, báwo ò fẹ́ sopó. Ó ní ẹnìkan ta lé rẹ̀ yẹn kọ́ bíldì mẹ́ta, ó kọ́ bíldì mẹ́ta, ó ní yóò gbé ta, ìyẹn yìí ti gbé kan ta, ó sì ní kọ́ ọmọ owó ìkan sì tún wó.
Alájí ẹ̀yọ́ sá, àsìkò ti bá ọkọ mi jà láìmọye ìgbà tó ti ti ọkọ mi mọ́lé. Àsìkò ti bá ọkọ mi jà láìmọye ìgbà tó ti ti ọkọ mi mọ́lé, ọkọ mi ló kún jẹta. Tán wá gbé láti yàgàn òkú láì ṣe pé wọ́n jọ da àwọn kan pọ̀ lórí ọ̀rọ̀ tán fà nílùú iná ni. Mo dẹ̀ bẹ̀ wọ́n, kò yànjú nígbà tó tún wá di níjọ́ Sunday níjẹrin.
Ẹ ṣe láti bẹ̀ wọ́n.
Níjọ́ Sunday níjẹrin.
Ó wrong láti bẹ̀ wọ́n o.
Àsìbú lọ fi mọ́tò dọ̀bí kọ́ọ̀sì ọkọ mi níjọ́ Sunday.
Yóò ṣe nǹkan kan, wọ́n sì lọ gbé ìrìn àgẹ̀kù. Ẹ ní láti bẹ̀bẹ̀.
Mo ní kọ́ mọ́ bá fara wàhálà náà ni.
Wàhálà náà lẹ́fà ní Yàgànkù ní tí ó fi yanjú.
Láti yàgàn kú wọ́n wá bá wọn ṣẹ́tù ẹ̀. Nígbà tó di níjọ́ Sunday lè àsìbú lọ fi mọ́tò kọ́ọ̀sì ọkọ mi ní Fárókù.
Ẹgbẹ́ mi sì fún
Ó pé mọ́ṣúdì ìwọ ni ikú kan. Ó jáde láàárọ̀ Monday ni ò wọlé mọ́, òkú ẹ̀ náà gbé wọlé.
Ó fi mọ́tò cross, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀.
Níjọ́ Sunday gbogbo èèyàn ló wà ń bẹ̀. Tó ní Èmi gbogbo èèyàn ló wà ń bẹ̀ ní junction Fárókù ló ti fi mọ́tò cross.
Àwọn ló wà ń bẹ̀ lẹ́yìn ẹ̀yìn. Ọkọ̀ wáyé ká mọ̀ rẹ̀ nìkan náà tó wà ń bẹ̀ lẹ́yìn ẹ̀yìn tẹ̀.
Àwọn èèyàn wà bẹ́ẹ̀ o. Ìyáálé mi ni ọkọ mi padà wálé. Ọkọ mi padà wálé pé àsìbúmọ̀ lòun ó pa. Ó mọ̀ sáré wá pàdé, ó mọ̀ lòun ó pa. Mo ní ẹ jẹ́ kó di, mo ní ẹ jẹ́ kó di lálẹ́, àfi bó ṣe jáde láàárọ̀ Monday, òkú ẹ̀ náà gbé wọlé.
Ṣé kí n sọ̀rọ̀?
Tẹ́ ẹ mọ̀ èèyàn pa tó bẹ́ẹ̀ ni.
Aláàjì, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹni káyọ̀ ẹ bá ara yẹn lọ́dọ̀ bàtí wọ́n lọ bèrè.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Wọ́n kàn béèrè lásán.
Aláàjì, ẹ
Wọ́n bò ní wá wọn.
Ọ̀rọ̀ Ẹ tún ẹ̀ sọmọ Nàìjíríà.
Wọ́n kàn béèrè lásán.
Ló sọ fáwọn oníkúwárí níbi iṣẹ́ ìbínú yẹn làwọn yẹn
Náà yẹn ti yarí
Gbogbo wọn ló mọ gbogbo wọn ló mọ tí wọ́n sọ yẹn, gbogbo wọn ló mọ tí wọ́n jọ ń
bá bọ̀ Wọ́n sọ fún wọn.
Àáfà yẹn dà fẹ́ mọ́lẹ́ àáfà yẹn gangan.
Ṣé kí n sọ, Aláàjì, torí àná màmá níjọ́ Sunday mi ì jáde níjọ́ Sunday, eléyìí kò gbádùgbò wa o. Níjọ́ Sunday mi ì jáde ní Sunday, mo wà nílé ni. Tó bá ti á dìrọ̀lẹ́ tí bọ́ bá ti ní bọ́ọ̀ báyìí, máa lọ wo bọ́ọ̀lù. Wọ́n wá ní bọ́ọ̀ Chelsea àti Gunners níjọ́ Sunday yẹn. Ibi tá a ti lọ òkó jìnnà sílé ọ̀dọ̀ mi. Mo páàkì mọ́lẹ̀, mo lọ wo bọ́ọ̀.
Chelsea lẹ́yìn.
Ẹ̀ǹbá kàtì ẹ̀ lèmi. Kí mẹ́fà ni pé mo wá páàkì mọ́tò síbi ẹ̀gbẹ́, wọ́n ń ṣe chọ́ọ̀chì kan fèsì iná tí wo bọ́ọ̀ yẹn. Wọ́n ti wá páàkì mọ́tò sẹ́gbẹ́ ẹ̀gbẹ́, máa lọ páàkì iwájú. Mo wá ń lọ, mo parí bọ́ọ̀ yẹn bí after 7, bíi 7:30 sálálẹ́. Mo wá ní kí n start mọ́tò. Mo bá fẹ́ start mọ́tò, kí n tọ́nù sọ́nà lé ẹ̀yìn, kí n bá ọba kan ẹ̀yìn sáfìtì bá kan ó fọ́ dànù. Kí ni ọ̀rọ̀ tó tún wá láti ibi shine rank yẹn, òun náà tó kan. Ah, kí aláṣẹlẹ̀ ẹ̀yìn sálàyé gbé mọ́tò yẹn lọ sílé, ibẹ̀ ló sùn. Ẹ̀yìn tó ní mo lọ fi mọ́tò cross yẹn jọ Monday o, ibẹ̀ ló sùn.
Ìjọ Sunday.
Mo ní mo bóde láago ìrọ̀lẹ́, mo tó bóde ẹ̀sìn pé láàárọ̀ ọjọ́ Sunday. Nígbà tó di ńgbà wá di alẹ́, ibẹ̀ mọ́tò yẹn sùn mọ̀júmọ́. Alẹ́ náà mo ti ń pe àwọn mọkánìkì Nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ lọ́nà àsìnàgùsẹ̀tì, mo nílé mọ́tò wa o, ìbáyìí báyìí lọ́wọ́ wọ́n sáwà bá mi. Mo sì ń wò pé skul táwọn ọmọ yẹn máa ń lọ, mọ́tò mo fi máa gbé wọn lọ. Nígbà tó dé àrùn, mo kó fún àwọn mẹkáníìkì ọ̀kadà wọn la fi gbé àwọn lọ sí skul. Èmi padà lé mọ́ lọ jẹ́lẹ̀ àná sọ́ọ̀pù. Nígbà wọn ìparí mọ́tò yẹn bíi aago 6 àwọn parí ẹ̀rọ lẹ̀ tó sísì. Wọ́n á pé ah, fún ìtúlẹ̀ lọ sódò ọba lónìí mọ́. Nígbà tí mo pé mi ló máa díẹ̀ nfẹ̀ ká máa lọ sí sọ́ọ̀pù ẹlẹ́yà kí n lọ gba tẹ́gùn mẹ́. Ibẹ̀ mọ́ ìjọ Monday ìlọbì kan jọ Monday. Ìjọ mọ̀ tí mi ọlọ́bì kan lọ máa ní pé ìlé jókòó sọ́ọ̀pù ẹlẹ́yà láti sìn lọ tó láti máa ti mọ̀ láti ọ́fíìsì ibẹ̀ mọ́ darí sí bí aago 11 máa bọ̀ àsílẹ̀. Nígbà wọn á di aago 6 yẹn, mo lọ kí ọ̀rẹ́ mi kan, mo ní kó wá bá mi kí n lọ tiẹ̀ sinmi lọ́dọ̀ tiẹ̀. Tó bá di aago 9 kí n mọ bá sọ́dọ̀ ẹlẹ́yà bá sáà ṣe náà. Àwa dé ọ̀dọ̀ ẹlẹ́yà lálẹ́ bí aago 9 la bá gbọ́ tí ẹlẹ́yà bá wọ́n ní sí mo gbọ́ pé accident kan ṣẹlẹ̀ ní sókà. Ah, mo ní accident àwọn nǹkan mo ní ọ̀pọ̀ kí ní ìpọ́ o. Ọ̀rẹ́ ẹ̀ bá dé tó ń jáde lọ tó wá ibiṣẹ́ ògbó lọ́wọ́, ọba ni wọ́n sọ pé ara fárùkù kan mọ̀, ara fárùkù kan mọ̀ nbẹ́mẹ̀ tí ọkàn lẹ́sẹ̀ pé àwọn ará fárùkù ti wá lọ gbé lọ sọ́sítà tí mọ̀ para mi gan ni ìṣó ti rún. Bàbá délé bí aago 11 tá a máa délé àjẹntán nígbòde after 12.
Ń gbọ́dọ̀ gbàdé bí lẹ́nu.
Ibi mo wà, ibi mo aláǹdí mo sùn sá.
Ẹ sùn lé?
Mi sùn lé láti ìjẹta.
Kí ló dé?
Wọ́n ní má dé inú ilé.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn tí wọ́n ń bẹ ń bì, wọ́n ní kí n má tí ì lọlé torí ẹ̀mí ara mi. Tí wọ́n ti fọ́ gbogbo gíláàsì lé, wọ́n ti fọ́ àwọn gíláàsì kọ̀ọ̀kan lé ọ̀dọ̀ mi, wọ́n lè ti wo fẹ́ǹsì lé ọ̀dọ̀ mi.
Ṣé ẹ̀ mọ àwọn tó ṣe?
Àwọn tí àwọn ará àdúgbò yìí náà ni wọ́n láti sọ.
Ẹ dá ìlú kan mọ̀, ẹ rí wọn gbà wọn ṣe?
Mi rí wọn, ṣùgbọ́n pẹ̀lú àlàyé.
Lórí tó wà nílẹ̀.
Gbàtà bóde láàárọ̀ ọjọ́ mo fẹ́ sọ náà ni.
Ẹ máa gbọ́.
Mo fẹ́ sọ náà ni, Alhaji.
Ẹ máa gbọ́. Inú àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ ìjà yìí, tẹ́ ẹ jọ wà ní sáìdì kan náà, mélòó ló kù lẹ́yìn yìí?
Mi ti ẹbẹ̀ níbọ̀dì sí mítìmù láti inú oṣù kọkàn, inú oṣù December tó lọ. Àwọn jẹ́ náà mo lọ sí mítìmù lọ́wọ́.
Èèyàn mélòó ló tẹ̀lé yín débi?
Nínú àwọn tá a jọ wà ní
àdúgbò.
Àwọn tá a jọ wà ládùúgbò wa ń bí.
Tí wọ́n tẹ̀lé yín débi, tí wọ́n wá nítorí yín.
Ṣé ládùúgbò?
Wọ́n wá nítorí rẹ̀.
Ṣé nítorí ṣé ládùúgbò ń ga bínú àwọn tí tọ́jú àwọn èèyàn tèmi?
Ládùúgbò yín.
Kò sẹ́ni kan tó lé mi wá.
Sẹ́yìn kan tó tẹ̀lé wọn látàdúgbò tó lè jáde pé àáfàá yìí o, wọ́n ń parọ́ mọ́ ní òkè séèyàn bẹ́ẹ̀ o?
Kò sí ẹni tó tẹ̀lé. Mo ní mi ò bá wọn lọ sí mítìn, mo mọ̀ má sọ mi ò bá wọn kankan sí mítìn. Mi jẹ́ náà ní mo bá sí mítìn, èmi àti ẹni tá pẹ̀lú lófin láwọn láàbẹ̀ náà kan sí mítìn ládùúgbò wọn. Ìta la ti ṣe mítìn. Ẹ̀rọ ló sì pè mí after 12 pé bàbá yìí kú. Mo sì wà ń bẹ̀ ní 2:30 lóru tó ní ẹ ọkùnrin tí wọ́n sọ pé wọ́n sọ pé ẹlẹ́ẹ̀kejì pé ó kú yẹn, iPhone ga fọkàn sí pé bẹ́ẹ̀ náà ló ti ní accident. Bàbá kan pẹ̀lú ajẹ́ lọ́ba gbé ọ̀kadà dé lóru tó tí ọmọ kún ọmọ gbàgbé tí wọ́n sọ pé nígbà tó dé lọ́ba ń sọ pé ọkùnrin yẹn mọ̀ sùn mọ́ ni, ipò wọn àtìyàwó ẹ̀jọ̀ jẹun tán. Pé nígbà tó jẹun tán, ọkọ wa ń sọ fún yàwó pé kó máa bọ̀ á sùn. Ìyàwó lòun wo títọ́ kìlọ̀, wọ́n ní kó pẹ́ báyìí lọ́ba mi kalẹ̀, ó sì lálẹ́ kìámọ́ torí táwọn fọkàn sí wípé inú accident yẹn ló náà ti.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Àwa ò nígbàgbọ́ pé ẹnìkan lè pààyàn.
Ṣáàlà.
Bọ́lá ń ṣe dá wa ni o.
Ṣáàlà.
Bọ̀kú mi ìpá àwọn kan ń ṣe o tí wọn ó ṣe sábàbí aburú. So ó wà, ó ṣe ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ò nígbàgbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n sẹ́yìn nígbàgbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè pààyàn?
Mi ì nígbàgbọ́ kankan.
Sọ́nà tí wàá kọ lẹ́tà sí pókàn mẹ́fà tó ń fẹ́ pa.
Ọkùn kankan èmi fi sọ̀rọ̀ ẹnu lásán ni, ọ̀rọ̀ ẹnu lásán ni, ọ̀rọ̀ ẹnu lásán mo fi sọ.
Ẹ àdúgbò yẹn lè fẹ́ máa padà lọ gbé báyìí.
Àbẹ́ka yín lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ padà wà máa gbogbo wa fi bóde wọ́ọ̀dà o.
Àánú Ọlọ́run la fi gbé wá bí.
Ọmọ padà wà máa gbogbo wa fi bóde wọ́ọ̀dà o.
Bàtà adé a sọ pé Oríyọmí ti gbọ́ sọ̀rọ̀ ló ní a máa gbé bọ̀ ní tá a sọ nìyẹn.
Mo wé láwà ní chief mọ́ àmọ̀dá, kò síbi tí mo lè rìn sí. Wọ́n ní mọ́ mọ́ bẹ́ẹ̀ lọ́n dáadáa. Ọ̀tá rẹ ti ń bẹ ládùúgbò, ó sì tá àti pọ́ ní dandan. Kí ni mo gbé kí n mọ̀ra lọ́wọ́ ẹ̀ nígbà tí ìlú wà ní gbódúdú sọ́mọ náà bẹ̀ ńgbà náà?
Àṣepọ̀ tó ń bẹ láàrin Christian àti Muslim ní àdúgbò wa, ìjọba fẹ́ wé ìmáàmù bàbá yìí, Christian ló jẹ́ chairman committee.
Ìsẹ́ni ló lówó jù nínú tá a lò.
Christian ló sáàfù gbogbo wa mẹ́.
Gbogbo wa ìṣọ̀kan yẹn
Wọn ò lọ church.
Wọ́n á dé ọ̀dà gbogbo òlú wa lọ gbùrùgbùrù.
Àjọ ń ṣe pọ̀ ni.
Kí ló dé?
Mẹ́ta la tún wé.
Iná olówó fẹ́ tó jọrọ rẹ̀ sọ.
A tún ti wọ́ mo ti sọ fún mọ́ọ̀mù pé a fẹ́ wí ẹni ní àfa àgbà, ìmọ̀ọ́mù àfa àgbà.
Ìta ń plan fún àmọ́ bá ṣe ń bẹ̀ bẹ̀
Táàmù pé yóò jẹ́
Ọjọ́ gbọ́ ni.
Lóye ká máa bẹ̀, ká máa gbọ́ fún.
Àfa àgbà jù mọ́ọ̀mù lọ.
Lóye ká máa bẹ̀ ká máa
Torí mi jó yáwọn yẹn yìí pé ó sí ní ọ̀mí díẹ̀ bí mo ti kéwú. Tí mo pé kí ẹsẹ̀ tó ṣe é ṣe daṣọ àṣírí kankan bọ̀ àti àpọ́nlé.
But ẹgbà tẹ kéwǹgbà yẹn ṣe wọ́n nírú wà burúkú yẹn lọ́wọ́.
Ẹ ṣeun, a mọ̀ wọn pé wọ́n gbalé ẹ̀kọ́ yẹn kọjá ni, mi mọ̀rú àádà tí ń bẹ ní ọwọ́ wọn. Látara pé mi wá mọ̀ wọ́n yẹn, mo introduce ara mi sí wọn pé à toríjọ́ tí a fi lọ bá wọn yẹn, tá à ń gbọ́rọ̀ kalẹ̀ fún wọn pé Muslim community wà nínú ìlú, ẹ jẹ́ jọ máa ṣàṣepọ̀. Èsì tí wọ́n fọ̀ fún wáńjọ́ náà, mi ń gbọ́ rí láyé mi. Ah, ní tí bẹ́ẹ̀ lára mi ìbáyàn ṣe pọ̀, mi ń gbọ́rú nǹkan yẹn rí.
N tẹ́ sọ nìyẹn.
Irọ́ ohun
Wàláhì súnmọ́ bí láì làṣíláwà tí wọ́n wí nù.
Ohun rọ ni Alhaji. Ntí mo sọ ń jọ́ náà mo rántí.
Ṣé kí n máa bọ́rọ̀ mi lọ, Alhaji?
Mo ní mi ò lè ṣe Muslim community kankan.
Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ tán.
Polówó ọjà fún yín tán tẹ́ ẹ sọ pé ẹ mọ̀ sí báyìí, mo ní mosque tèmi tí n fẹ́ dálẹ̀, mosque mi mo fẹ́ dúró lórí ìbánu ẹ̀ka ṣe Muslim community tí mo sọ ń jọ yẹn nù.
Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ tán, mi wá ìsàn àwọn àdírẹ́sì ara mi fún wọn pé à kéṣirú wálẹ̀ lè bá ṣe pọ̀, èmi mọ̀ yín. Ah, bó mo ṣe máa wọn ẹgbà bí báyìí kọjá, èmi náà gbà bí kọjá. Ní bá ní, ah.
Níbo lẹ́jọ́ gbà kọjá wọn?
Kọ̀rọ̀ sí ni. Ẹ̀hẹ́n. Ibi tá a jọ gbà kọjá nìyẹn o. Láti bẹ̀ wá ni ó ti di fìtínà fún wọn pé à àsọmọlẹ́yìn àwọn tiẹ̀ lẹ́ni tí wọ́n ń pè mọ̀ọ́mù, tí wọ́n bá wá rí lè tí wọ́n bá dá dúró ọmọ kí àwọn ni láìsẹ̀ pé òfìjọ́ kan kọ́ mi ní ara àfi ẹ̀yọ́ kí wọ́n bá tiẹ̀ wá kọ́ mi rí náà, so ti indicate pé n ti ń bẹ lọ́wọ́ mi tiẹ̀ tó gan. So ọ̀rọ̀ yẹn wá ti di kó ti ń tóbi, kọ́ máa pàdé mi níbi prógráàmù, kọ́ máa da ẹ̀tẹ́ àtàbùkù bò mí. Mo ń láti gbéra, mo lọ bá àwọn tí mo mọ̀ pé wọ́n mọ̀ dáadáa. Gbàtí mo dódò ẹnì kìíní lára àwọn tó jọ̀gá fún wa nílé ẹ̀kọ́, ẹ wo tójú mi rí báyìí báyìí, ah, wọ́n ní kí lẹ dánwò yìí, ustaz, ẹni yìí sẹni téèyàn máa pọ́n lé. Ẹnì kejì náà, wàláhì bí ọ̀nà ṣe wí nù. Débi wípé adénú ńlájínà àwa kọ̀rọ̀ síta ti jáde, ọ̀rọ̀ yẹn tún padà jẹyọ ńbẹ̀. Wọ́n ní ọ̀ ṣé lágbájá lẹ wá ń sọ̀rọ̀ rẹ̀, kì í ṣẹni tó níyì kankan lábi tí ìwúlẹ̀ ọmọ. Wàláhì billahi lazim. Pàápàá jùlọ téèyàn bá dé odò ọba lónìí, á gbọ́ wìnrìnwìnrìn níbẹ̀. Débi wípé àwọn ni wọ́n jókòó yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tí mo bá fi parọ́ mọ́ wọn, kọ́ lọ́hún fi yà jẹ mí. Níjọ́ tí a lọ bá wọn kan ṣoṣo náà ní báwọn ṣe wà yìí, táwọn ìfi bá yàn ṣe pọ̀ ni pé tẹ́ bá lọ bèrè àwọn dáadáa lódù ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfàtọ̀ wà ń bẹ̀, tí inú bá bí àwọn báyìí, àwọn kó làákí jáde fún wọn, wọn ti sàlù wọn báyìí, wọ́n mọ̀ kú sí ẹni. Ṣé o mùsùlùmí odò ọba àfa ọkùnrin yìí ni wọ́n láwọn làwọn pa ẹnu ara wọn, wọ́n fi sọ bẹ́ẹ̀. Wàláì, mo dúró ń bẹ̀ yẹn náà.
It's alright. Ẹ jẹ́ máa lọ ní ọ̀rẹ́ ti pẹ́ gan bí. Ṣùgbọ́n
Mọ́tò wa tàwọn.
Ọ̀rọ̀ wa gbọ́dọ̀ ní solution o, wọ́n gbọ́dọ̀ ní solution o.
No, no, no.
Mi ì fẹ́ kírun sẹ́ni ẹ̀kan lámọ́ ládùúgbò mi o.
Ẹ lè number one, ẹ má họrí, ẹ fọkàn yín balẹ̀. Ẹ number one ni pé ẹ lè jọ lọlé lálẹ́ torí pé a ń láti protect wọn, wọn lè lọ bẹ̀ yẹn for now. Ṣùgbọ́n ìtọ́jà jù bẹ́ẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ̀yin lẹ́ ń jẹ́ Lúkú ení.
Ọláfẹ́.
Ẹ jẹ́ àkọ nọ́mbà, ẹ jẹ́ àkọ orúkọ ọgbọ̀n tó
Ọbẹ̀ yanke.
Alhaji, kẹ tó ń jìnnà sà.
Mr. Lukú kí n tó rí jìnnà kìnnì.
Lukman Ògúnmọ́dé.
Ó kú mọ́.
Àmì o.
Wọ́n fi gbé wá ń jọ́ kìnìún àná.
Ẹ̀yin kọ́?
Fọlárin Gbọ́láhàn.
Ọlárin. Bọ́lá hàn mí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣàdúrà fún mi.
Ẹ ń bọ̀.
Òkú mọ́.
Wọ́n kọ́ lẹ̀ ní kúyẹ̀ lórí ẹ̀.
Àmì o.
Látún ni.
Ọláníyì Abdulwahab.
Ọláníyì.
Abdulwahab.
Mínísítà náà wà ń bẹ̀.
Abdulwahab.
Ìmáàmù lọ parí fíìmù.
Òkú wọn. Ta ló kù? Mẹ́ta ni ó kù, mẹ́ta.
Ó fi tèmi náà sí o, Ọlárẹ̀wájú Kẹ́hìndé, mínísítà.
Ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀ sẹ́.
Lẹ́yìn ẹ̀ ló kàn máa mú.
Program.
Ìgbà tó kú mẹ́fà, ìkan ti lọ okùn.
Ọlárẹ̀wájú Kẹ́hìndé.
Ẹ ó fèmí náà sí.
Àbá Saidi Yekin.
Òkú mọ́.
Àmín, àmín, àmín.
Àbá Saidi Yekin.
Àìkílẹ̀ ògùn mọ́ o.
Saidi Yekin.
Àti gbogbo ọmọ tí Mọ́súdì náà fi ilẹ̀ o.
Mo bọ̀ lọ́dọ̀ sí.
Àwa ni adé adé.
Yekin.
Ìmáàmù ló kú báyìí.
Ẹ kú mọ́ o.
Imam Abdulhafiz Akeosola Yusuf.
Imam
Abdulaziz.
Abdulhafiz.
Akeosola Yusuf.
Akeosola
Yusuf.
Yusuf. Ẹ kú mọ́.
Àti gbogbo new list tó bá wà lọ́kàn wọn náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Gbogbo wa ò kú mọ́ o.
Ẹ máa gbọ́.
Àti gbogbo àwọn ọmọ tí Mọ́súdì.
Ẹ̀yin tẹ́ wà ní Faruku àbí?
Faruku Lákìtì ṣọ̀kan.
Ní
Lákìtì ṣọ̀kan.
Lákìtì ṣọ̀kan.
Ah. Bí mo ṣe wá ṣe báyìí, tọ́rọ̀ yẹ ká dàdúgbò yìí.
Àfàmọ́.
Ó yẹ ká we don't want temporary peace. We want permanent peace. Ní àdúgbò yẹn. We want permanent peace. Ṣé ń pa wọ́n lóòótọ́ ni?
Àwọn ilé pẹ̀ fún ilé pẹ̀ fún kankan.
Mo máa sọ pé ìlé pa yẹn, ìwọ ni ilé pẹ̀ fún.
Ilé pẹ̀ yẹn, ilé pẹ̀ yẹn.
Alhaji, nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá.
Ẹ má jọra yín lẹ́nu pé ní tẹ́ fẹ́ sọ mọ́ ọwọ́ voice tí a gbọ́ Voice yẹn ò dáa.
Tẹ́ mo ti tó. Ó ti tó.
Voice yẹn ò dáa.
Ẹni tó kú yẹn ká ní òkú ní orí fóònù rẹ̀ ti ń bẹ lórí fóònù rẹ̀. Fóònù rẹ̀ mọ́ ọkọ̀ mò ń dààmú kiri kí n tó wọlé tó aago 1 òru pé kí n
Àrí fóònù yẹn.
Ẹ jẹ́ kí lọ́yà sọ̀rọ̀.
Alhaji, ó lágbára, ó ní agbára gan-an. Mi mọ̀ tó ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ bá bẹ̀rẹ̀.
Ah, statement yẹn le.
Statement yẹn very implicating.
Statement yẹn le gan, and for seven times not to so repeat same statement. If you listen to that statement again, seven times he repeated the same thing.
Tó pè é mẹ́fà.
Seven times. Go and listen to it back. I counted it seven times. So I recommendation mi náà lèmi kọ́tẹ́ sọ yẹn lèmi náà máa go by. The community has to be visited in order to find a lasting solution. Otherwise, lágbára Ọlọ́run, gbogbo àwọn tó list yẹn ẹ̀ kú mọ́. Alhaji ti sọ bẹ́ẹ̀.
Ṣe iṣẹ́ rí yẹn.
Definitely.
Ó ti ẹ̀sùn kún bẹ́ẹ̀.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀hẹ̀. But omi àdúgbò, èèyàn máa ń tó omi àdúgbò ní ẹ̀yìn kó jẹ́ kó dàrú. Ṣe rí, tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn náà wí. Before now, àwọn nǹkan tẹ̀sẹ̀ ń ṣe ń sìn, it is too late in the day. It's too late in the day. Ah, ah. Nígbà téèyàn wọnú community tẹ̀lé rí pé gbogbo nǹkan bá ń ṣẹlẹ̀, ìgbà yẹn lẹ́sẹ̀ wọ́n sọ pé ẹ report to any appropriate kìíní, because anybody bá ti wọnú community tó bá ti fẹ́ máa da ìyẹn náà pè ní conduct likely to cause breach of peace.
Ó ti di breach of peace, right?
Breach of peace ti ń wà. Ẹ dẹ̀ ní association. Kí ni ìtumọ̀ association? Landlord association is to protect the environment. In fact, recently, lára àwọn vigilante bylaws tí Ọ̀yọ́ State ṣe ń sìn ni pé tẹ́ bá discover, wọ́n ti ń empower àwọn vigilante because wọ́n fẹ́ jẹ́ kí local policing wà. Tí local policing bá ti wà, peace máa wà ní àwọn grassroots environment. Nígbà tí gbogbo wọn yẹn ti ń ṣẹlẹ̀, you would have reported to the appropriate quarter. You get it now? It's too late in the day, but adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ó bà ní kò bàjẹ́. But nǹkan tí conclusion tèmi ni pé Alhaji ti sọ lẹ́ẹ̀kan, environment yín, àwọn tó jẹ́ àgbààgbà abẹ yẹn gbọ́dọ̀ visit wọn láti make sure pé we nip this thing in the bud. That's my own recommendation, but statement yẹn le gan.
Statement ṣe ti gbé lọ́dọ̀ ọlọ́pàá nígbà tẹ́lẹ̀ mú ọ lọ́dọ̀ that time, kò sí statement nígbà yẹn.
Lẹ́ni mo lè fún wa ní àwọn ẹ̀rí mẹ́ta kan nígbà tí ọ̀rọ̀ dé court, pàtì case tó wà ní court tí mo lè fún wa ní copy of the case Tí àwọn èèyàn padà wá bá wa láti local government ká jọ̀ọ́ ká withdraw case for peace. Now petition wà tó lọ sí ẹlẹ́ẹ̀lẹ́ lórí matter yìí, lórí tó fi indict ẹ̀, tí a padà tún lọ resolve pé ẹ má jẹ́ kí wàhálà yìí kó ṣe kí ni kó continue. Bàbá tí ó jẹ́ former chairman CDC ní Olúyọ̀lé, wọ́n pe ẹni yìí láti wá bẹ̀bẹ̀, láti wá yanjú ọ̀rọ̀ yìí. Alhaji Yakubu Oba ó wá sínú community láti dọ̀bálẹ̀ fún ẹni láti solve problem yìí. Upon it, kò gbà, lórí pé kí ni ó ra ilẹ̀ half plot táwọn èmi ni mo gé ilẹ̀ yẹn, tẹ́ni tó dẹ̀ kọ́ bá wọn rè. Ó padà lọ mú ilẹ̀ tó sọ pé torí pé ilẹ̀ ńlá ti fẹ̀, ó wá lọ mú ilẹ̀ gbogbo road tó yẹ káwọn tó sáwọ àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ méjèèjì, ó block ẹ̀.
Kí wọ́n sì pa àwọn yẹn ò sọ̀rọ̀.
Òǹkálùkù ò sọ̀rọ̀. Nígbà family òǹkálùkù bá dé tí wọ́n sọ pé ṣẹ́ni tó ń bá jàre yànda rẹ̀ mọ́jẹ́ ó pa o.
Àwọn èèyàn mọ̀ gan.
To the extent pé tẹ́ ẹ bá dé ibi ilé yẹn, ọ̀sán kan òru kan ló fi lọ́ ń kó block tó lọ́ mọ fence, pé torí pé àwọn alágbára kan sọ pé kó máa ṣe lọ. Ọ̀dọ̀ ẹni náà ló ti ra block, ọ̀sán kan òru kan ló gbé bíríkìlà tó ní kó máa wọ́n. Gbogbo copy nǹkan tá a fi lọ sí station, I can provide the copy.
Ẹ wá dúró àwọn tẹ̀ ń bá jà.
Alhaji.
Wọ́n èlò táìsì ilé wọn láti
Èmi tí wọ́n ní mò ń bá mo wà pẹ̀lú àwọn, èmi ni former secretary community yẹn.
Mi sọ pé kò sí lára community.
Bó lẹ ṣe gbàdúgbò?
Alhaji.
Aláàjì, àwọn èèyàn wà ta o.
Àwọn ọdún Tinubu wà lé tí wọ́n láwọn ò lè wá bí.
Tí àwọn sàmà lẹ́kùn aláàjì, tí àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ ẹni tó ẹsẹ̀ kú yìí, Táwọn ẹni ìbá fi lè rí ẹni yìí ládùúgbò, wọ́n lè pa o.
Afẹ́dájọ́ òdodo lórí ọ̀rọ̀ rẹ̀.
Èyí nìyẹn o.
Àwọn ẹ̀kẹ́ lẹ́ ṣe báyìí.
Wọ́n lè pa, wọ́n lọ sáré lọ mú, wọ́n lọ mú oògùn.
Agbé ọ, agbé ọ
Èmi ni mo gbé débi báyìí.
Nígbà wọ́n sọ pé olóògùn sọ fún mi pé olóògùn ọjọ́ fún mi 5 minutes, ó sì lọ àwọn ìkú rẹ̀
À ń sọ fún ẹni yẹn pé kó máa sá lọ ni, àní kó ní bẹ́ẹ̀kì ó tètè máa sá lọ, kó mọ̀ jẹ́ kí ẹni tó lọ mọ́.
Àsọpọ̀lá àti Yomi ló ní ká máa gbé, mo ti gbọ́ sọ̀rọ̀ wa fáwọn kan ti pè wọ́n.
Alálàájì ìlò ní ká máa gbé bọ̀ bẹ́ẹ̀ ilẹ̀.
Bàbá ìyàwó ẹ̀ dé lánàá, bàbá ìyàwó ẹ̀ ní ọ̀tọ̀ àdínìkọ̀dé bàbá ìyàwó ẹ̀
Ìkọ́dù bàbá ìyàwó ó ti tó pa bàbá ìyàwó òun.
Ìkọ́dù bàbá ìyàwó wà lórí ọ̀rọ̀.
Ìkọ́dù rẹ̀ wà nílẹ̀ kó máa pa bàbá ìyàwó òun.
Ẹ jẹ́ gbọ́dọ̀ mọ ọ ẹnìkan ní sọ̀rọ̀ látàárọ̀, ọkùnrin gbogbo wa, ẹ jẹ́ nìkejì ọ sọ̀rọ̀, obìnrin náà màmá.
Ẹ ṣe, iléeṣẹ́ yìí ò ní dàrú.
Àmín.
Ṣe rí, àwọn àgbàlagbà máa ń pòwe kan pé téèyàn bá dèlù adẹ́tẹ̀ yóò ṣèkà kòkòrò àṣùbù àfa ọmọ mi ni tó kọ ọmọ mi ń kéwù.
Wa o.
Èmi ìsàrà àdúgbò yín. Ẹni tó ẹ jẹ́ kí n sọ tèmi, ẹni tó kú, ẹni tí mo mọ̀ ni ọ̀rà mọ́tì fún mi bí ẹ̀ẹ̀mejì rí. Kílọ̀bù tí wọ́n ń ṣe, ilé bàbá ọkọ mi ni wọ́n yá lò kápẹ́ kò ṣe pé ẹni tí kò wúlò fún wa náà, ṣùgbọ́n ọmọ tọkùnrin wò ni ẹ̀kọ́ fònàgà fònàgà ń bẹ lára gbogbo ọmọ tó wò tó ṣe kéwú lọ́dọ̀ rẹ̀ wọ́n yanjú. Ìkan bẹ níbẹ̀ nínú àárọ̀ ọmọ mi, nínú àwọn tó tọ́ náà tó ti lọ Saudi wà ń bẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ti jẹ́ ẹni tí ìmọ̀ gara yóò kó ba rẹ̀. Ṣé tí mò ń sọ ti yé yín? Kò yẹ kí n wà lórí ìdúró báyìí, ó rẹ̀ mí. Ṣùgbọ́n bí mo ṣe gbọ́, ẹni yìí kò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ sísọ.
Àtẹ̀kọ́ wà.
Ṣùgbọ́n Nígbà gbé tí ò bá lálùbáríkà la, gbogbo ọmọ tí ń kọ́ ń kí ò lè yanjú.
Wà kéèyàn bá èèyàn.
Ṣé tí mò ń sọ ti yé yín? Ṣùgbọ́n tẹ́yìn ò bá ti lẹ́kọ̀ọ́,
Àlùbáríkà òbí ni.
Tẹ́yìn ò bá ti ní ìwà tí ò sì kọ́ ẹgbọ́n, tí ò sì sọ ọ̀rọ̀ ẹnu sísọ, bí ó ṣe lọ́ mọ́ ṣe nu, torí pé gbogbo ẹ̀dá láyè wa ní bó ọba dé lu adẹ́tẹ̀ ó sì ka kòkòrò, bó ní wọn nìkan ṣe lè pé o lè máa dá.
Ìbéèrè tí mo fẹ́ tí mo fẹ́ kẹ́ ẹ bá ń bí wọ́n fúnra wọn.
Kíní
Ọmọ ìlú wo nìyí sà?
Ọ̀yọ́ tán.
Ọmọ ìlú Ọ̀yọ́. Ogun búkú ń bẹ lọ́yọ̀ọ́ sẹ́nu. Ogun búkú ń bẹ lọ́yọ̀ọ́. Ẹ má wulẹ̀ gbé mi. Ọmọ Ọ̀yọ́ tó bá ń gbọ́ mi lálẹ́ yìí, kò sí apology on that. Ogun bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó kàn jẹ́ pé ogun gidi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Tẹ bá ṣàfà tẹ tún mú yẹn náà mọ́, bóyá ń lọ́fà. Now mama, ẹbí wọn léèrè. Sí bàbá wọn ló níbẹ̀ wọn?
Wọ́n ju òkò ni àbí ń ralẹ̀? Nígbà tó lọ ralẹ̀ táwọn community lọ báyìí, tí wọ́n nìkan lọ́ọ́ lọ báyìí, ó kú bẹ́ẹ̀ ni nígbà tí èsì pọ̀ wá tẹ̀lúdó, tí gbogbo yẹn bá kọrí ibìkan, tí wọ́n nìkan wá kọrí bòmí, ó kú bẹ́ẹ̀ nígbà tí èsì pọ̀ wá tẹ̀lúdó, èèyàn wá kú, wọn sunkún lọ́wọ́ ńlẹ̀ wọn. Ó wá pè é worú call yẹn, bẹ́ẹ̀ yìí náà gbọ́ màmá, ó wá ń celebrate, celebration yẹn. Ó wá sọ pé àwọn tó tún kù tí ó kú, wọ́n kú o. Ìbéèrè wa ni pé màmá, ẹ sì lọ́kọ́ ọmọ yín kéwú, ṣé ń tálùkùránì kọ́ àná?
Náà ló yé.
Ṣé ń tádìí tòjíṣẹ́ ńlá Muhammad sàṣàrà, ṣé tó kọ́ wa ni? Ṣé téèyàn bá kú, ṣé bí tó bí ẹni tó bá débi inú ibi sàárè, àgbọ́dọ̀ mọ rẹ́rìn ni?
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀rín tí wọ́n ń rí wọn, irú inú wọn ti ń dùn ún, obìnrin yẹn sì tún sọ fún ẹ pé ìwọ níbí wọn náà lẹ́jẹ̀ lọ́rùn. Ebi wọn obìnrin yẹn wọ́n fẹ́ bá sọ́dà wàdà, ṣùgbọ́n obìnrin yẹn make sure pé òun sàn bring out to point. Obìnrin yẹn ní ó ní obìnrin yẹn sọ, ó ní obìnrin yẹn ní mọ̀mú tèmi máa ọba mi bẹ́ẹ̀ o. Ó tún wá ọkùnrin lóògùn lọ, ológun ni báàgùn dàbà mu. I will face you, I tell you that báàgùn kò sí tẹ́fì mi sí o, kò sí tẹ́fì mi sí o. Wàláì, ẹ ṣèyàn gidi, ẹ ṣèyàn gidi o. Báàgùn dà yín láàmú o. And tá a bá dẹ̀ tú yín lẹ̀ fún wọn, wọ́n pa yín tó gun yín tó gun.
Ẹ wò tí bànà kó bá.
Ẹ máa gbọ́ màmá, ibi tí mo tiẹ̀ tún ọ̀sán, ẹ máa gbọ́ o. Obìnrin yẹn sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, ṣé mọ̀ pé máa yín padà sórí ọ̀rọ̀ yẹn? Máa yìí wá mọ̀ pé olóògùn ká ní máa yìí wá ń dọ́gbọ́n bẹ́ẹ̀, ó ń dọ́gbọ́n bẹ́ẹ̀ nígbà tí ó tún padà sórí ẹ̀ pé ọ̀gbọ́n pé sọ pé ń bóun bẹ̀, ọ sọ pé ń bóun bẹ̀. Ẹ notice, ó ń padà bẹ̀ torí kó fẹ́ kíní yẹn tó ń gùn, bí wọ́n fẹ́ fobìnrin yẹn kún, bí wọ́n fẹ́ sọ wọ́n di méje, bí wọ́n fẹ́ fi yé obìnrin yẹn pé ògùn bẹ òun, ó tún pa òun náà. Ah, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Ok, ẹ já lọ. Ok, ìjọba ọmọ ogun àbí? Ẹ já lọ play rẹ kóòtù, ẹ já lọ play tẹsán kóòtù. Ìjọba ọmọ ogun, ẹ já lọ play tẹsán kóòtù.
Tá a fẹ́ nìyẹn o. Tá a fẹ́ nìyẹn o.
Wọ́n ti ń threaten woman yẹn.
Wọ́n ti ń threaten ẹ̀wọ̀ ẹjọ́. Wọ́n ti threaten woman yẹn.
Ẹ̀mí ò lóò kú.
Máa tó fún wa, Aláàjì, máa tó fún wa ní kíní yẹn kì í sára nù Olúwa gangan, wọ́n dẹ̀ ti ń threaten rẹ̀.
Even kan tí ní kó máa delete.
Wọ́n ti ní kó máa delete.
Ẹ ká wá delete to the system.
Kò yé wọn, wọ́n ti delete àwọn kan tí ò
Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa o. Ẹ wá wò sí òsì obi adé orí àbá nìsín. Ṣé bẹ́ẹ̀ ṣe dé, ṣé bẹ́ẹ̀ ṣe dé nìsín? Ẹ jọ àfáà ni. Ẹ jọ àfáà náà. Wọn lè da ipò máa wòye kan ní wọ́n máa fà àfáà yọ ọbẹ̀ kan fà yín yọ ọbẹ̀ náà.
Níwájú yìí báyìí máa wò bóyá omi ni ìgò kan báyìí wọ́n ó gbé tí wọ́n máa mu.
Ẹgbẹ́ mùsùlùmí.
Àti lọ́ọ̀dù wọ́n mú dáadáa.
Wọ́n wà ní
Wọ́n fi rábìlì kan náà wà. Wọ́n fa àdúrà
Olóògùn ni wọ́n bẹ̀ ẹ́ ní ọba tí máa mú kíní yẹn jù kó bá wà nù wọn tí wọ́n fi sọ
Àwọn tí kò so sínú nìyẹn.
Ọmọ ìyáálé ni mi, ọ̀rọ̀ dá lẹ́nu mi.
Ẹ ṣe dáadáa o. Ẹ tó bá ti bá ẹgbẹ́ mú kíní lóòótọ́, wàláì, ológun kúkú ni. Àdó kan ní bẹ́ẹ̀nu yín tẹ̀ fi sí máa sọ̀pẹ́sì. Kò sí tẹ̀sí fún mi o.
Àwọn náà ti dọmọ Oríyọmí, kò ní tẹ́fà náà ṣe mọ́.
Kò sí tẹ̀sí fún mi o. Kò sí ẹ bá tó bá wà nù yín sọ̀rọ̀. Tó ẹ pé ẹni tó bá bu yín, ìmọ̀ ẹ̀sìn kankan, èmi ò bu yín o. Ẹ sọ fún un. Torí pé téèyàn bá dojúkọ mi, yóò kú tọmọtọmọ ni. Ẹ ṣe dáadáa.
Yóò kú tìran tìran.
Ẹ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa. You are not a good representation of Islam. Ẹ represent Islam dáadáa. Ẹ ṣe dáadáa. Ó yẹ kẹ́ ẹ dúró gbà wọn ti pàdé níbẹ̀ lẹ́lógún.
Àwọn ọ̀dọ́ ẹ̀ yẹ wọ́n dúró.
Ó yẹ kẹ́ ẹ dúró gbà wọn ti pàdé ní. Ẹ wo bẹ́ẹ̀ ṣe celebrate.
Ó ti balẹ̀ rẹ̀ jẹ́.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe celebrate. Èèyàn kú, inú yín wá ń dùn báyìí. Ẹ ṣe dáadáa náà. Èmi ò lè yọ̀ǹda rẹ o, kò lè jẹ́ pa o. Ẹ ní mú lọ lé o.
Àwọn ẹ̀ sàpàyàn.
Òní lọ, ẹ̀yin kọ́, ẹ má mú lọ nítorí ẹ ti ṣe dáadáa. Ẹgbẹ́ ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ ti ṣe dáadáa. Ẹ ti ṣe dáadáa. Kò sí
Àlàyé ọ̀dọ́ mo fi kọ́lé yẹn, ìgbádùn lé mi.
Ó ẹ gbádùn ẹ.
Ẹ bá ń bẹ.
Ẹ má gbọ́.
Irú mi mò ń gbowó oúnjẹ tẹ́lẹ̀ ni. Gbọ́ báyìí, èmi náà ti ń fún yàn.
Ẹ máa gbọ́.
Ìyàwó ọ̀lọ́lọ́dẹ̀ mi ní kó
Ẹ máa gbọ́, ẹ máa ọjọ́ tí yẹn pọ̀.
Ọ̀pọ̀ làjẹ́. Kádé náà wọ́n fún mi fẹ́ sáà ní débi kúrò náà fi ní fi wá mi kì.
Nọ́mbà 4, bàbá.
Nọ́mbà 4 ni mí. Láì ṣe Kánú.
Jẹ́ gbọ́ràn, ó ti lójoojú.
Olójó alájí o.
Ó ti lójoojú.
Olójó ikú ikú.
Ẹsẹ̀ mọ́ta ẹsẹ̀ lóyìnbó.
Ẹsẹ̀ parí sí ọmọ mẹ́jọ ló dà lẹ̀.
Ẹ wò ó,
Ìyàwó méjèèjì ni ìyàwó
ọkọ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ wá.
Rẹ̀ bí
Ẹ ṣe dáadáa.
Ó nìkan.
Ẹ ṣe dáadáa. Wọ́n wò sùsù gbogbo àdúgbò ń bọ̀ ọjà wọ́n á ta pákàkà. Wọ́n èèyàn mẹ́ta mẹ́fà ń fa olóòlè rìn. Ṣé bọ̀ bá lè rìn, wọn ò ní gbé ọ. Kò sí gbogbo ogun sí gùngùngùngùn, ó pín ibì kan náà. Ọlọ́run nìkan ni òpin. Ẹ̀ẹ́dẹ̀ pẹ́ lè pera yín àfa. Ẹ ṣe dáadáa o. Ẹ wá máa lọ ẹ̀fọ́ ńlẹ̀ pẹ̀lú mi.
Sá padà wá ní bóòlù mi bá a yan.
Àlàyé rẹ sáà ní ìkú mọ́ báyìí.
Nọ́mbà wà ní pé níbi tá a wà tẹ́lẹ̀ náà, bí bá lérí pé wọ́n pààyàn tó tún débi tó lóun ọ̀pá.
Yes, sir. Kò tó bẹ́ẹ̀ wájú yín. Kò tó bẹ́ẹ̀ wájú yín.
Kò sọ pé wọ́n pààyàn nù, ó lóun fẹ́ kú fúnra òun nù. Ṣùgbọ́n níbí náà wọ́n tún wá sọ pé àwọn ò ní pa yín, òun ò tó bẹ́ẹ̀. Now wọ́n wàá gbẹ́nu sí máìkì náà. Máìkì pọ̀ káàkiri ayé, ṣùgbọ́n máìkì Àgídìgbò Wọ́n gbẹnu sí máìkì.
Ó yàtọ̀.
Àwọn ni a gbọ́ tí wọ́n sọ pé kéèyàn mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Kan náà wọ́n wàá fẹnu ara wọn sọ pé ní àdúgbò ìbáyìí o, ẹnìkan kan ò ní kúkú ọ̀wọ̀wọ̀ mọ́.
Àtọmọdé àtàgbà.
Gbogbo àwọn tí mo sì kọ líìsì fúnra wọn, wọ́n sọ pé lágbájá ò ní kúkú ọ̀wọ̀wọ̀ o. Tàmẹ̀dù wọn ka mẹ́fẹ̀ẹ̀fà tó kù tí ó pè. Wọ́n sọ etí oṣó ọ̀gbọ́, etí àjẹ́ ọ̀gbọ́, etí lẹ́bọ lóògùn ọ̀gbọ́. Bí nǹkan kan bá wà lára tiwọn náà tó yẹ pé bí wọ́n bá sọ yóò dà sí kí mọ̀kú mọ́ọ̀n náà yóò wá dàsẹ́ náà lálẹ́ yìí náà. Àwa etí tí mo gbọ́ tí mo stamp ẹ̀ pé bẹ́ẹ̀ ni ìyẹn náà wà dàsẹ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ lọ rí lálẹ́ yìí ni àwọn wà níbí. Ẹ máa gbọ́, èmi ń bọ̀ ládùúgbò yín.
Àgbà ìlàlejò.
Mò ń bọ̀ ládùúgbò yín. A gbọ́dọ̀ padà kínní pátápátá. A fẹ́ relative peace, a fẹ́ permanent peace.
Àtòrí yọmí ọmọ àdúgbò mi abẹ́ ọ̀rọ̀ lọ.
Aláàjì ó ń bọ̀ ládùúgbò wa, Aláàjì.
Láti
Kí permanent peace yẹn mọ̀ jẹ́ tẹ́lẹ̀ tí wọ́n
Aláàjì, ọ̀la ní 3 days ìjà ẹni tó kú. Àwa gangan tá a jẹ́ community, ẹ̀rù ń bà wá pẹ̀lú àwọn tó ń bọ̀.
Tí ń bọ̀.
Torí pé rate tó fi wá wọ́n pọ̀ ju àwọn táwọn aládùúgbò lọ.
Wọ́n lé mi káàkiri ní.
Pàdé bẹ́ẹ̀ mo ní ẹ̀yin wá gbé lọ́dọ̀ Oríyọmí. Oríyọmí ló pè wá.
Aláàjì, nǹkan tá a play yìí, nǹkan tá a play yìí, ó ti dọ́dọ̀ wọn o.
Gbogbo wọn ti mọ̀ ní ìsìn báyìí.
Wọ́n ti mọ̀ pa wà ń bí báyìí.
Àmọ́ nǹkan tí wọ́n kó bọ̀ lọ́la báyìí pẹ̀lú So wọ́n ti mọ̀ wípé ẹni yìí ló ṣe nǹkan yẹn báyìí.
Wọ́n ti mọ̀ pa wà ń bí báyìí.
Ẹ ṣé.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ ṣé.
Àfẹ́ wàhálà ni.
Ẹ ṣé. Àwọn tí wọ́n bínú wá, ara wọn ló gbóná. Ní ìdá wọn lẹ́bi. Ẹ̀yin lẹ ti ṣe dáadáa jù. Bẹ́ẹ̀ lè mọ̀ mọ̀. Bẹ́ẹ̀ ṣe ẹ wò pé àwa náà ló kún lérí sí. Àkókò sọ páwa kọ́ la wọ́n kúrú páwa kọ́. Kẹ́ ẹ ti sáwọn onísípà tó yẹ pé wọ́n ṣe tiwọn tán, wọ́n padà lọ community wọn. Ẹ tún fẹ́yìn pọ́n ẹ gbé kúrò ń bẹ̀. Ẹ fẹ́ kán pa, ẹ ti ṣe dáadáa. Ṣé dáadáa tẹ́ ẹ ṣe ẹ wá jágùn lé. Kí n sọ pé mo mú wọn bọ̀ ládùúgbò. Kí n sọ pé ìní mú ẹ wá.
Wọ́n ti lo Yorùbá fún wa, wọ́n ti lo Yorùbá fún wa.
Owó ló Yorùbá wọ́n làjọ sẹ́ wọ́n sọjọ́ tó bá ń bọ̀.
Tí mo sọ fún yín ni pé mo fẹ́ àlàáfíà.
Àwọn
Àwa náà láàfin ọ̀dọ̀ tiwa o.
Àwọn
Àlàáfíà pọ̀ àwọn nìkan ní.
Àwọn nìkan kọ́.
Wọ́n mú mi lọ ọbẹ̀ tí mo dọ̀bálẹ̀.
Àwọn nìkan ní.
Àwọn nìkan kọ́.
Kò sẹ́ni kankan wá ń bára wá ṣe.
Ẹ máa gbọ́. Àwọn nìkan ní ṣe sí wọn ò bá ti yín mu ni. Kì í sáwọn nìkan ní tẹ̀ ń ṣe ọ̀tẹ̀ lọ́rùn. Ló ti ṣe àwọn kan wà tó yẹ pé bí ètò yẹn ọ̀tẹ̀ wọn lọ́rùn, wọ́n ti mọ̀ pé àdúgbò táwọn ń gbé nì, wọ́n mọ̀ pé agídí kọ́ làwọn ò fi tún ṣe, wọ́n mọ̀ pé jà kọ́ làwọn ò fi tún ṣe, wọ́n mọ̀ pé fẹ́ làwọn ò fi tún ṣe. Ṣùgbọ́n àwọn wọn nígbàgbọ́ pé àfi káwọn ó dàrú ní ò ní tó fi jẹ́ pé àwọn nìkan ní ẹ yàtọ̀ lọ́tọ̀. Ẹ ti gẹ́tẹ̀ ní tó ṣẹlẹ̀ ní ẹ o. Gbogbo ẹni tó bá ti dé pé òun ò fẹ́ báyàn ṣe láyé kò lè gbà nìyẹn. Ìṣòro tí wọ́n ní nìyẹn. Bẹ́ẹ̀ inú wọn ó sì le báyìí. Wọn ó dínú bá ṣe wà.
Wọ́n sì wà
Ọ̀là àlùkìyàmí kíákíá, ọ̀là àlùkìyàmí.
Wọ́n sì wà ní community wọn bá sanwó ọdẹ.
Ẹ mọ gbẹmọ wọrí. Wọ́n sanwó ọdẹ.
Àfẹ́
Aláàfẹ́ sọ yìí pé kínní.
aláàfẹ́
It's all right. Ẹ sáà fọkàn balẹ̀. Ẹ calm down. Ẹ gẹ́gẹ́. So ẹ wo ìyàwó wọn, ìyàwó yín kọ́ sẹ́yìn ni. Ah.
Ẹ jẹ́ kán wọlé.
Ẹ mọ̀ wọlé, ẹ tó yín, ẹ tó yín. Àwọn ọmọ ń kọ́?
Wọ́n bẹ nílé àwọn bàbá ìyàwó mi.
Wọn sá sí ládùúgbò yẹn.
Wọ́n sì mẹ́rin.
Àbàdà, ẹ má lọ lé o.
Fúnra mi ni mo ní kí bàbá rẹ̀ wá kó kú ládùúgbò wọn bá sí léṣe.
Ẹ má lọ lé o. Ẹ̀yin náà ẹ má ti lọ lé.
Wọn ò sùn báyà làjì, wọ́n bẹ nínú community báyìí.
Ẹ ṣe Ẹ̀yin náà sá má ti lọ lé. Ẹ̀yin Ẹ̀yin ẹ má lọ lé.
Èmi kọ́, ẹgbẹ́ mi lè lọ lé.
Tí ì ṣe nǹkan tẹ́ ni wọ́n ṣe o.
Ọ̀ya.
Má wọlé.
Ọ̀ya, ẹ̀sùn mọ́ ẹgbẹ́ mi.
Àtàwọn ọmọ Mọ̀ṣúdì náà tí wọ́n pa, kí wọ́n máa kà wọ́n.
Ẹ wò bá ṣe sáré mu wọ́n sáré pé it's ready for.
Ẹ mọ Kàsímù.
Striker ni.
Àti bí àsìkò.
Ọ̀rọ̀ ìfẹ́
Ó sì mẹjọ rò.
Ọ̀rọ̀ ìfẹ́ mà
Ọkàn mi balẹ̀ gbà.
Àmọ́ iná ìdá máa rúbọ.
Ọ̀rọ̀ ìfẹ́ mà gidi.
Àmọ́.
Ó ní mo fi sọ pé ẹ̀ bá tètè wá nù.
Alájẹ wò, mo gbé dání ni.
Ọlọ́run ìbá prevent ẹ̀ ṣùgbọ́n ẹja gbà pé bọ́lọ̀ sì fẹ́ nù. Ṣùgbọ́n lónìí o, ah, kò sí Ah, no, kò sí tó jọ mọ́.
Ó di fi mọ́. Àtìgbà.
Ó yá, bismillah.
Mr.
Hello.
Mr. Lukman Ogunrinde, òkú mọ́.
Àṣẹ wà.
Fọlárìn Gbọ́láhàn, òkú mọ́.
Àṣẹ wà.
Ọláníyì Abdulwahab.
Ọláníyì, Ọláníyì.
Ọláníyì, Ọláníyì.
Ẹ má bàa kà á.
Abdulwahab, òkú mọ́.
Ẹ ṣàṣẹ o.
Ọlárẹ̀wájú Kẹ́hìndé, òkú mọ́. Saheed Yekin, òkú mọ́. Abdulhafiz. Imam Abdulhafiz Akínṣọlá Yusuf, òkú mọ́.
Àṣẹ o.
Gbogbo ìṣọ̀kan.
Gbogbo wa pátápátá látòkèrè lẹ̀, gbogbo wa pátá látòkèrè dá ń gbé nù lákìtì, àkú mọ́.
Gbogbo wa náà ló.
La hawla wala quwwata.
Ẹ ṣe àdúrà generally fún ìlú yẹn, fún àdúgbò yẹn.
Fáyà fáyà.
Tó Ọlọ́run wọlá bíbí àní Muhammad.
Aláwọ̀kọ́, ṣe kábàámọ̀ tẹ̀ sọ?
Mo kábàámọ̀ Aláàjì sábà tó ìṣẹ̀lẹ̀ kọjá, ṣùgbọ́n láti sìn lọ kò sí wàhálà mọ́. Ọlọ́run wọlá bíbí àní Muhammad. Àwọn àgbàlagbà ní forget the past and face the future. Ntọ́ bá ti lọ ti lọ, ntọ́ a bá fèsì ní kí ká mọ̀. Ìjà tí ń bẹ ńlẹ̀ ti lọ, ó kúrò ọ̀ràn báyìí nísìn. Ọlọ́run lálùbáríkà tó lọ́run fi gbẹ́yìn náà kalẹ̀, lálùbáríkà tó lọ́run fi gbá ní mọ̀mọ́ kalẹ̀, Ọlọ́run àlùbáríkà tó lọ́run fi gbẹ́yìn kọ̀ọ̀kan wa náà kalẹ̀. Inú ilé sáta wà kò ní bàjẹ́. Àdúgbò ṣọ̀kan generally àti nílé ẹnì kọ̀ọ̀kan àtàyè ẹnì kọ̀ọ̀kan kò ní bàjẹ́. Ọlá tọ́lọ́run fi jọ́ lọ́run tẹ́nìkan kan ọ̀ma, ọlá àjẹ́ kan oṣù tọ́lọ́run, ọlá bisimilayi rahman rahim. Alẹ́ dínà kọ́lá làwọn mọ́ náà sùn iná nasa kọ́lẹ́jà mawlakum fazawumu fasadawumu imana wa qalu asibunallahu wa ni'mal wakilu, asibunallahu wa ni'mal wakilu, asibunallahu wa ni'mal wakilu. Fàyín kọ́lá bu binimati minallahi wa fadilin lam yamsas min su wa taba ridwanu lahi wallahu subhanahu wa la hawla wala quwwata. Salatul Fatih.
Ẹ, ta ló lead matter wa?
President wa náà.
Mọ́gàjì Bàbá president, ẹ̀yẹ máa lọ lé ìta ní kí n báyìí o, ẹ̀yin ní ẹ kọ́kọ́ lọ.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ní ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi ṣíà fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Ẹlẹ́dùwà. Ire ló tún padà bá yín o.